Tá à ń sọ leléyìí o. Èèyàn kan ni wọ́n wá look after níbí báyìí láàárọ̀ yìí nísìn. Tó bá jẹ́ Nàìjíríà ni, ẹnìyàn ti kú dànù. Kò sí ambulance kankan tó ń bọ̀ wá support. Messed up country. Sọ fún yín pé we have a country that is not working. Sọ fún wa pé ká shut up. Ẹ rò pé àmọ́ tá à ń sọ ni, àmọ́ tá à ń sọ náà. But kò sẹ́ni tó fẹ́ accept òtítọ́. Problem tá a ní ní Nàìjíríà nìyẹn. Irọ́ ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, fún mi ní one minute. Everybody ń parọ́ fúnra wọn. Olóṣèlú ti parọ́ títí títí títí. They've told lies for too long. Fún everybody ní fàbù pé Nàìjíríà ṣì máa ṣiṣẹ́. Àmọ́ ibi tó fẹ́ gbà ṣiṣẹ́. It's a messed up country. So take everybody máa demand for nísìnyí a complete exit. Ká exit Nàìjíríà. Olúkálùkù máa bá tiẹ̀ lọ. Ń ṣe dandan ní ká wà together. Being together gan problem ló ń jẹ́ fún wa. Being together in that country, problem ló ń jẹ́. Kò fún wa ní peace of mind. So best bet wa ni pé ká kúrò ní Nàìjíríà. But tá a bá sọ, ṣe làwọn èèyàn máa ní ká shut up. Wọ́n á ní ká shut up. Wọ́n á ní ká shut up pé àmọ́ tá à ń sọ. Ṣáwa làwa mọ̀ tá à ń sọ, àbí ẹ̀yin ní ẹ̀yin tó ń parọ́ fún? Because àwa mọ̀ táwa ń sọ. We know that the country cannot work. Everybody is just telling lies. Irọ́ ti pọ̀ jù. Irọ́, lies upon lies. But èmi mọ̀ pé ọjọ́ kan, one day will be one day. We will all ask for our right. So ìyẹn ó sure jù. Gbogbo wa máa béèrè fún right wa. So there's no doubt about that. Ó lè pẹ́ lójú ni. Ẹ̀tọ́ yẹn gbogbo wa máa béèrè fún. Because everybody knows the country is not working. But tá a bá sọ, ẹni ká shut up. So tá a bá sọ, wọn ní, "Ah, shut up, shut up." Inú ẹ wo view bó ṣe rí. What a very beautiful view. Fantastic view. Ṣe láti rí everywhere lélẹ̀. But unfortunately, we've been told lies for too long. Ti parọ́ fún gbogbo wa. But Nigeria is going to work. Everybody dẹ̀ mọ̀ pé kò ní ṣiṣẹ́ o. Everybody knows it's not going to work. But it's a country full of lies and deceit. Tó bá ní country tó wà deceitful, Nigeria ni. It's full of lies and deceit. Full of lies and deceit. Nàìjíríà nìkan òun ló ń pè bẹ́ẹ̀. Irọ́, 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 irọ́. Everybody tells lies, tell you the country is going to work. You, the country is going to work. Oh, don't worry. Nigeria is going to work. Just a matter of time. Let's keep asking for good leader. Don't know which good leader they are looking for. Criminals leaders that doesn't have any respect for anybody.
Instead of everybody to say, "Look, this country has failed every one of us. We should all allow it to dissolve." Irọ́, nobody wants it to dissolve because everybody is waiting for their turn. It's our turn. It's Yoruba turn. It's Igbo turn. It's Hausa turn. Fulani turn. And at the end of the day, there has been lies upon lies. So it's all lies. Irọ́ ti pọ̀ jù. Been told lies, lies upon lies. And at the end of the day, instead of everybody to now say, "Okay, things have gone wrong. This country is no longer working." No, it's going to work. Oh. Just give it some more time to work. Everybody, wọ́n mọ̀ pé kò ní ṣiṣẹ́ o. Gbogbo èèyàn ló mọ̀ pé Nàìjíríà ò ní ṣiṣẹ́ o. But irọ́, everybody á máa parọ́ fúnra wọn. Ọmọdé á máa parọ́, àgbàlagbà á máa parọ́. The deceit, the lies. And if you say anything, they'll tell you, "Oh, shut up, come back home. Come back home." That's what they'll tell you. They'll tell you, "Oh, come back home. You can't stay in UK and be fighting. Come back home." Country full of lies and deceit. So that everybody bá demand but enough is enough. That is when tá máa mọ̀ pé yes o. Tá a bá ti ṣe yẹn, everybody will suffer the consequence of the lies. Gbogbo wa la máa suffer consequence ẹ̀. Àtọmọdé o, àtàgbàlagbà o, everybody will suffer it. But tá a bá ti accept pé Nigeria is full of deceit and lies, it will be quicker for us to get the hell out of that shit old country you're calling a country that is not a country. Because it's not a country. It was not designed for what we are told it is. The foundation is faulty. It's all lies. It's all bogus. But they want us to accept that, and they want us to continue with the lies after 60 years plus. You can't travel through your rural area. You can't travel through the normal road. Everybody is scared. Over 20 something trillion dollars have been stolen from that shit old country. Over 20 something, almost $25 trillion láti 1960. All the money that is meant to be used for the development, taking them away. Everybody has stolen their own shares. So, and instead of us now to start asking questions that we don't want to be part of this anymore. No, we're going to use our PVC to vote. We will vote them. Who are you going to vote? All these criminals that are not ready to change anything. There's no way you can change them. And they're not ready to change anyway. So our best bet is for everybody to go. Let everybody go their separate ways. It's not a must that we have to live together inside one country called Nigeria that is not a country. It doesn't have a land, it doesn't have a language. There's been lies, there's been deceit. And instead of us to all say, "Enough is enough." No, it's not enough yet to. We can still work it together, we can still live together. How are you going to live together? Live with people that doesn't have the same ideology, the same mentality like you. So, and we keep saying that the corruption in the country that has gone on for too long is the reason why many things Many lives are in danger this morning. And if we don't allow the country to dissolve peacefully so that we can all go and rebuild our own true identity, our culture, you will just be looking at all these images and videos like these, because you're not going to find peace in that country. There's no amount of prayers that can resolve the problem anymore. It is too late. So the best option now is for every Yorubas to campaign for the amalgamation to be de-amalgamated. But no, they don't want it. They still want their corrupt, criminal politicians and elite that have converted their lives into a miserable ones. And they are hoping that one day they will also steal money and build house and marry and have children sent abroad, rather than us asking for everything that will bring the country down, without any confrontation. And self-determination is an inalienable right. There's a church next to me on my right-hand side. Everybody's gone to find something to do. But when we're telling our people, they keep telling us to shut up. So everybody will suffer the consequence of not allowing the country to be dissolved. Until Nigeria remain like it is, we would all pay the consequence and the price. And that's exactly what is happening today. So we're all paying the heavy price of trying to save Nigeria. So we're paying the price. I am paying the price. You are paying the price. Everybody's going to pay the price. So we're going to pay the heavy price for sticking into that country instead of us saying we've had enough and it hasn't worked. For 60 something years now, we're still asking questions. And those questions, they don't want to give us the answer. Who are Nigerians, and why should we save a country that we did not understand the purpose of it and why it was set up? So, but I'm sure that one day, one day, many of you will wake up and then understand the true meaning of why some of us are fighting on a daily basis to dissolve this union called Nigeria. Because it is a complete mess, and to remain so until we all agree that there's nothing called Nigeria. It's just a fabrication. There's nothing called Nigeria. So our demands is self-determination, no negotiation, nothing. It's just self-determination. Talking about election is not what we should be asking for right now, because there's no amount of election that can rescue that country. Doesn't matter how much election we demand for every 4 years. All we are doing is we're empowering these criminal politicians to continue to tell us. So look at the kind of motorway that we expect they should have fixed and built in a country where the population, we are told, is 200 million. But yet, tá bá ń sọ fáwọn tó wà nílé pé we want you to have a good life, they'll tell us, "No, we don't want a good life. We want the kind of life where the politicians are raping us." That's what they want. Tí gbogbo wa máa fi sọ pé no, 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 we can't allow that to happen anymore. No, nobody wants that. Everybody is looking for one day that they will also eat out of the national cake. So That's the consequence of why everybody is suffering today. Because while some of us are talking, the people that are also meant to talk with us, they are keeping quiet. Wọ́n ní kò kàn wọ́n, àwọn were affected. So àwa tá were affected, ṣé Ìgbòho tí ó jáde, ṣé ìyà ń jẹ Ìgbòho? Ìyà ò jẹ Ìgbòho now. Ìgbòho is doing very well with the family and the children, but he's looking at the consequence of the Yoruba people that are suffering in their millions. Baba Akintoye at 89, ṣé tí bàbá yẹn fi jẹ ni? At 89 years old, the man knows that all he should be asking for is a better future for us. But since our people that we are telling that, look, this system is not working and we should all exit, rather they're telling us to shut up, that the system is going to work one day. Even those that are in their 70s are still telling us Nigeria is going to work. People in their 80s will tell you Nigeria is going to work. All these lies. So until everybody understand that, if not, ẹ kàn máa wò nínú movie báyìí ni, you'll be watching live come from Koiki Media like this. So it's better we all demand our representatives to demand our exit peacefully out of this union. Self-determination is not a crime. It can never be a crime. Because it is stipulated in the United Nations, Article 3, that it is an inalienable right, and whatever is an inalienable right must be respected. It's as simple as that. Yes, politicians might not agree with us, but we don't care. Our right must be respected because our life is becoming very miserable on a daily basis in this union tó ń pè Nigeria. It's giving our life headache. Wọ́n fún wa ní migraine lójoojúmọ́. Once again, a very good morning. It's a live transmission, the 18th of September 2024, as we continue to give you all the update on the right of the Yoruba people. Mo kí ẹ, Koiki Media team, good morning. So, à ń ṣe terrorist, à ń ṣe secessionist, à ń jà fún ẹ̀tọ́ wa ni, right wa là ń jà fún. Kò ṣe dandan pé kí presidency like nǹkan tá à ń jà fún. Problem tiẹ̀ nìyẹn, kò ṣe problem tiwa. So Tinubu is not gonna be here forever. Maximum another 30 years, òun náà máa ti kú dànù. So we are talking about ilẹ̀ Yorùbá tó ti ń bẹ kó tó bí gbogbo wa, kó tó bí Tinubu, kó tó bí Bàbá Adébánjọ. Ìyẹn là ń sọ̀rọ̀ ẹ̀, kò ń sọ̀rọ̀ individual. Ọ̀rọ̀ Yorùbá là ń sọ, kò ń ṣe individualism. We are talking about the future. Àwọn òyìnbó mọ̀ pé Yorùbá ni wá kó tó lọ kó wa sínú òṣì tó ń pè ní Nàìjíríà. Wọ́n mọ̀ pé Yorùbá ni wá kó tó lọ dà wá sínú inú àgbo òfò tó ń pè Nàìjíríà. Inú àgbo yẹn la ní kí gbogbo wa yọra wa kúrò nísìnyí, tó ní ká má yọra wa. So bẹ́ẹ̀ bá dẹ̀ ti yọra yín, like I said in the last broadcast, corruption ló máa pa púpọ̀ nù yín, because owó tó yẹ kó fi ṣe development, wọ́n ti kó jẹ, wọ́n ti divert ẹ̀, wọ́n ti siphon ẹ̀ jáde kúrò ní Nàìjíríà. $25 trillion láti 1960. Do you know what that means? Ìlú ìgan mo rò pọ́ tí rí $25 trillion láti 1960. A ní crude oil, ẹ̀ ń repo ní ₦1,000 per litre. Ẹ lọ bèrè èló ló ń tẹpo ní Libya. Libya ní government láti gbà tó ti pa Gaddafi, yet ayé wọn rọrùn. Tí Libya ò bá dáa ni ọmọ Nàìjíríà á máa sá lọ sí Libya? Ṣó yẹ kó ọmọ Nàìjíríà máa sá lọ sí Libya? Ṣó yẹ káwa máa sá lọ sí Libya? Ṣèbí wọ́n ní Libya ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, but yet we are all travelling there. Libya ò ṣiṣẹ́, but yet gbogbo wa ń sá lọ sí Libya. So a jẹ́ pé nǹkan kan wà nínú ẹ̀.
Ibi tó ṣiṣẹ́, so why are we running there? A jẹ́ pé ó ṣì wà better off ju Nàìjíríà lọ nìyẹn, because so sometimes you can just pull over like this and relax, bí ọkọ̀ fi gba fresh air díẹ̀ or whatever. So kíyàn wá pull over báyìí lẹ́gbẹ̀ẹ́ ní Nàìjíríà, bó ṣe pull over báyìí nísìn, kí Fúlàní wá jáde nínú igbó. Ẹ àbọ̀rọ̀ wòye nísìn, kí Fúlàní jáde nínú igbó. Mò ń bọ̀, èèyàn wa, mò ń bọ̀ kó check internet mi. À ń sọ pé nǹkan ṣiṣẹ́. Ṣé tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, ṣáà máa pariwo pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni? Tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́, ṣèbẹ́yìn kan lè máa kọ́kọ́ sọ fún wa pé Nàìjíríà ń ṣiṣẹ́. A ní kàn ṣiṣẹ́, ẹni ń ṣiṣẹ́. Olúkálukú kàn ń parọ́ fún rẹ̀ lójoojúmọ́. You wake up, it's all lies. Àwọn olóṣèlú dẹ̀ ti mọ tẹ fẹ́. Any little thing, wá fún yín ní rice. Any little thing, wá fún yín ní rice. Ṣé rice lẹ máa máa jẹ ní gbogbo ìgbà ẹ? Any little thing, wá gbé rice lé yín lọ́wọ́. Any little thing, wá fún yín ní rice. Ṣé rice lẹ kẹ́ máa jẹ lójoojúmọ́? Not sure. I don't understand. Any little thing, ìrẹsì ló máa gbélé yín lọ́wọ́. Ẹ kébì gba tẹ́gùn díẹ̀ jàre. Any little thing, ìrẹsì ló máa gbélé yín lọ́wọ́. Rice, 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 rice. Any little thing, rice ló máa fún yín jẹ. Any little thing, rice ni. You know what a nonsense country. Mo kí bàbá mi Kúnlé Ṣítà, ẹ̀ka rọ̀ṣà. Yorùbá Nation la fẹ́, good morning. Ẹ gbọ́ wọlé, share button, kẹ́ bá wa share. Mr. Adeleye, mo kí ẹ. Ọpẹ́, mo kí ẹ. Báwo ni ìyàwó àtọmọ ń kán bẹ́ẹ̀? Any little thing, rice ló máa fún yín. Ṣé rice láyé yín wá jẹ ẹ? Ṣé rice láyé yín wá jẹ? Aṣọ tẹ̀mọ́ bá ṣe get ara wa sí ibi tá a dé. Mò ń bẹ̀ yín, èèyàn, ẹ má bínú. Èmi ṣàmọ̀ pé one day àwa ọmọ ẹlẹ́ran á gba ẹran wa padà. Àwa ọmọ ẹlẹ́ran á béèrè ẹ̀tọ́ wa padà. Tèmi ṣàmọ̀ pé ẹ ṣé gan, ìyá mi jí ẹ, brother mi Jimmy. Every little thing, rice, rice, rice. Ẹ ṣé rice yẹn nìkan náà máa jẹ ní àní jẹ́ nǹkan míì? I don't understand o. Ẹ ká máa gbọ́ èlé lọ kí n tẹ̀síwájú.
Àràbà ikú máa gbọ́dọ̀ wọ́. Àràbà ní gbọ́dọ̀ wọ́. Àràbà ikú máa gbọ́dọ̀ wọ́. Àṣà ayé kò máa gbọ́dọ̀ gbé. Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ.
Lọ.
Ẹ ọmọ ìgbéyàwó ọ̀rọ̀ ilẹ̀ mi. Mo ní igi ló ń bẹ nígbò igbó.
Igbó yìí máa
Igbó yìí máa fi wò lọ. Àràbà yìí wọ́n gbìyànjú kó dọ́mọ kó wà láyé lọ. Igi ńlá yìí wà lóhun tó máa fi ṣàràbà lóore. Òní wíwọ́n ní káràbà ìlọ́wọ́ láwùjọ igi. Onílé wò ó ẹ̀. Kò máa gbọ́dọ̀ wò. Àràbà ní ẹgbọ́dọ̀ kọ́ láwùjọ. Ṣọ́dá bá ń sọ Fúlàní wọ̀nyí bó ṣe ń pa wá. Ṣó wá sùn ọkọ̀ máa dé wọ́n ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ni. Àwọn àgbààgbà ikọ̀ òun kò túra mú, odò sì wá kó wà láyé rẹ̀ lọ. Ó máa ṣe òye, kò máa gbọ́dọ̀ wò. Àràbà ní ẹgbọ́dọ̀ kọ́ láwùjọ. Èrò bá mi kọ́ máa dé mọ́. Èmi kí ọmọ ènìyàn ilẹ̀ akíkanjú ọkùnrin ogun. Èrò bá mi kọ́ mọ́ wọn ní ipò ọmọ rẹ̀. Ìdá màrógùn màmá ti ní pẹ̀lú ọmọ bàbá rógùn màmá ṣọjọ́.
Sunday.
Sunday. Ẹyẹ tó má ṣe bá kí ẹ ò sí ní gbọmọ. Òrìṣà tó ṣe bọ́kọ̀ màdé mọ́ ni. Ṣebí ẹ ò ọmọ làgbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹ̀gbọ́n jẹ́.
Bẹ́ẹ̀ni, lórí burúkú Buhari.
Adéyẹmí yóò máa sọ kankan láì dáa.
Ọ̀pá dògán, ọ̀pá Alhaji Fatai, ọtún gbòkú lọ.
Orí tó kọ́kọ́ ní wípé Yorùbá nation yìí ló going back ní. Ẹ̀dá mi rẹ̀ ṣọ̀wọ́n òye. Kò máa gbọ́dọ̀ wò. Kò máa gbọ́dọ̀ wò. Onílé wò òye. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ tán kankan? Àwọn kò sáré kó lè dára. Èrè bó bàjẹ́ kọ̀ọ̀kan mi làwọn kan sá.
Ẹ kò kàn wọ́n náà ni nígbà táwọn affected.
Ṣó dára kí dá aṣọ ìwà lọ́kùn. Yorùbá ẹ̀rọ ká lọ fi mọ̀ ṣọ̀kan. Ọ̀tá ló pọ̀ tán ìwà ká. Kò máa gbọ́dọ̀ wọ̀. Àròbá ní ẹgbọ́dọ̀ wọ́ láwùjọ.
Tó bá rò pé máa rí good life nínú Nàìjíríà, wàá try gan. Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu.
Ó yà mí lẹ́nu, omi nù ń kọ́ mi.
Òun expect a good life nínú ìlú tí wọ́n budget anything for anybody.
Ìdí táwọn àgbààgbà yìí tó kàn fi lè sòdodo.
Ara wọn nìkan ló ń budget fún.
Ó ti sọ́wọ́n àjẹkẹ́ wá jọba. Ìrànlọ́wọ́ àgbààgbà ìdániljọ́.
Wọ́n fẹ́ kẹ́ máa ṣe bàbá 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 tuwaile, ẹ fún mi lówó ń bẹ̀ yẹn. Bàbá tuwaile, nítorí kí gbogbo yín náà máa gun mọ́tò gidi. Wà á pọ̀ sílẹ̀ nítorí kí gbogbo yín máa gun mọ́tò gidi, kẹ́ níṣẹ́ lọ́wọ́, kò ní nǹkan tó máa máa ṣe. Ìnà òfin kọ́ṣẹ́ ni, òfin ṣe nǹkan kan ni, òfin kàwé ni, òfin máa lecture ni. Ìnà wà wá ní system tó máa wá support ẹ. But tí corruption tó wà nínú country, báwo lọ ṣe fi ṣe, báwo nígbà tó owó tó yẹ kó fi ṣe títì, wá mú paint, wá kọ̀ dalé lórí. Ìwọ náà wo gbogbo left and right ẹ. Ṣó o mọ̀ pé ọwọ́ ló ń tún nǹkan ṣe? Ẹ̀rọ pàdúrà ló máa tún nǹkan ṣe. Ṣáàdúrà la máa gbà, ó yá Jésù, ẹ bá wa ṣe títì. No, àwọn kan lọ sí school fún, àwọn kan lọ fún workmanship.
Technical school. Olúkálukú ló mọ nǹkan tó fẹ́ ṣe láyé. Kò ń ṣe pé nígbà church ò ní láti sọ nǹkan tó máa ṣe láyé fún ẹ. Mọ́ṣáláṣí ò ní láti sọ nǹkan tó máa ṣe. Ìwọ ló mọ̀ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Government á wá sponsor ẹ. O lówó lọ́wọ́ ni, kò ń ṣe dandan. Wàá gba student loan, wàá lọ sí school, wàá lọ sí technical school. Òfin máa wa lọ́rì ni, wàá lọ kọ́ bọ́ ṣe ń wa lọ́rì. Kò ń ṣe pé, "Ah, mo mọ mọ́tò wà." No, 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 wèrè akọ́pàyàn dànù. Wàá lọ sí technical school, àá kọ́ ẹ bọ́ ṣe ń wa mọ́tò yẹn, so that irú àwọn mọ́tò ńláńlá báyìí nísìn, wàá mọ̀ gbà tó yẹ kó apply brake, wàá mọ̀ gbà tó yẹ kó sinmi. Gbogbo àwọn mọ́tò yìí nísìn, wọ́n ti ní kinní nínú wọn. O ò lè lọ more than hours tó ní kó lọ, o tó bẹ́ẹ̀, o máa láti park ni. But táwa bá sọ, ṣe ló máa ń dàbí pé, ah, wàhálà tí ń ṣe wá pọ̀ tó ìkẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Because wọ́n ti bà brain yín jẹ́, wọ́n jẹ́ kí brain yín kó ṣiṣẹ́. They are wicked. So and that's the reason why táwa kan ṣe sọ pé no, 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 a lè àwa ò lè gbé nínú system báyìí. Báà lè ṣe expect kí irú àwa máa gbé nínú irú system báyìí, system tó ṣiṣẹ́? How do you expect us to live in that kind of system? Ẹ a lè gbé nínú system yẹn o. So a lè gbé nínú system yẹn. Pé a lè gbé nínú system yẹn, n tó ń fa wàhálà nìyẹn. Everybody wá ń parọ́ fúnra wọn. Tó bá wá sọ, tó bá sọ̀rọ̀ jù, ah, ó tó ti lè sọ̀rọ̀ jù, kí ló dé? Ṣe Kóìkì nìkan ni kìnnì kan kìnnì kan. Ìyà ẹ̀ ní gbogbo wa ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Everybody ló ń jìyà lọ́wọ́ báyìí nísìn for the stupidity tí a lá àwọn olòṣì, àwọn bomb bastard, àwọn politicians tó ti bayé jẹ́, wọ́n bọ̀run jẹ́, sọ gbogbo wa di èyí tí kò jẹ́ ká di. And that's why we are all suffering today. But a bá ti accept pé yes, lóòótọ́ Nàìjíríà ò ṣiṣẹ́, gbogbo wa kíákíá tí gbogbo wa bá ti accept ẹ pé kò ṣiṣẹ́, in no time, la máa débi tá à ń lọ ní kíákíá. But nígbà tó bá ti ń parọ́ fún gbogbo yín pé Nàìjíríà, táwa bá ní Nàìjíríà ò ṣiṣẹ́, àwọn olóṣèlú máa sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. So I don't understand. Ṣé àwa tá a wá ń sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́ yẹn, ṣé àwa fọ́ lójú ni? A fọ́ lójú náà. A mọ̀ pé kò ṣiṣẹ́ la ṣe ń sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ṣé tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, ṣé àwa máa sọ pé kò ṣiṣẹ́ ni? Ah, kò tẹ́ ń ṣe mọ̀ lélẹ́yìí. M25, mo fẹ́ join M25, but mo ti mix exit yẹn. Abdullahi muri ẹ̀ ń bẹ̀. Orí M25 ni mo fẹ́ join, but mo need tó ń padà lọ sí towards Stansted, not tó ń lọ towards Heathrow. Heathrow lọ́nà ọ̀nà ọ̀dọ̀ Wàlátà olórí ẹbí. Àrà ti bọ́ sórí M1. Tó bá ti mix exit ẹ, that's it. A máa máa tọ̀ lọ tá a máa fi dé the next destination ni. Àní Nàìjíríà ò ṣiṣẹ́. Ẹ àwọn under bridge báyìí ní sàwọn tó máa gbowó oríta, ó yá, ó yá, ó yá, fún wa ní kankan, tẹ̀ wá mọ́lẹ̀. A ṣe máa máa tẹ̀yìn mọ́lẹ̀ ká tó fún yín lówó. Ẹ lọ, ẹ jẹ́ kó train yín. Kò sí nǹkan kan tó ń pè lọ́mọ ọ̀ta. Àwọn olùsípọ̀ Tinubu dẹ̀ ló dá gbogbo wàhálà ọ̀rọ̀ àwọn agbèrò yẹn sílẹ̀. Tinubu olórí burúkú yẹn ló dá gbogbo nonsense yẹn sílẹ̀. Bomb bastard. Gbogbo agbèrò tó wà lẹ́kọ̀ọ́ lé ní nísìn, Tinubu ló fa gbogbo problem yẹn. You know why? Kí ló dé ta ṣe láti ṣe nígbà tó bí agbèrò lọ́pọ̀ yín? Ẹ̀ ń ṣàgbèrò now. You are proper human. Ẹ̀ ń ṣàgbèrò. Tinubu ló sọ gbogbo yín di agbèrò. Tinubu ló convert yín sí agbèrò. Kò sẹ́ni kankan tó ṣé gbà tó bíyàn wọ́n pèèyàn ní agbèrò. Ṣé wọ́n lè bíyàn kọ́ wá ní agbèrò la bí o? Ṣó possible ṣá? Ṣé wọ́n lè bíyàn kọ́ wá sọ pé agbèrò la bí?
So it's just the deceit and the lies ti pọ̀ jù. So M25 yẹn mo fẹ́ join nílé, mo fẹ́ join nísìn. So M25 yìí náà, ó link lọ sórí M1. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, ẹ̀gbọ́n dáadáa, brother mi, Ọlọ́run bá ń dúró tí àti family ẹ̀. Àwọn tó wà òkè gan Nàìjíríà gan, tó yẹ pé wọ́n wà òkè, wọ́n complain pé ẹ wo wind farm ló ń blow yẹn nísìn. Kíní tẹ̀rí tó dàbí fan yẹn, wọ́n fi ń generate iná ni ẹ́, wọ́n fi ń generate iná ni. Àwítán Governor Mákindé olófò, ó náà ń lọ sí kìgbó ló náà ń lọ, ó ń lọ wá àwọn tó máa wá fún wa ní technology. I don't understand. Èmi kọ́ mọ̀ pé one day, nígbà tí gbogbo wa bá ti agree pé yes, ẹ rí wind farm, wind turbine yẹn ló wà lẹ́wọ̀n my left yìí nísìn. Farm tó gbélé lórí nísìn, ó lè yẹ ìṣàkọọ́lẹ̀ tó máa fún ní every year pé wọ́n gbé sórí ibẹ̀. Ó dẹ̀ lè jẹ́ pé farmer yẹn gan ló ní tó fi ń power àwọn kan tó ń lò ẹ́. How many lane lélẹ̀ nísìn? Á pé bí four lane. Ó ti sọ pé 70 miles ni. A bá ti bọ́ sórí M1, 70 ni, a dẹ̀ lè máa lọ jù bẹ́ẹ̀ lọ. Corruption, corruption, corruption. O ò lè ever gbádùn. Mo rí baby kan tó máa act movie, Kate, ó ń complain nípa títì kan ní side ibì kan ní Lagos State, kò sí signboard. Ọlọ́pàá kọ̀ jáde, "We take you to the station." Bíbí báyìí nísìn, wọ́n ti sọ signboard, wọ́n ti sọ how many miles tó kù tó máa fi join the next one. Tó bá yẹ pé M1 ni mo fẹ́ lọ join nísìn, ó ti sọ fún mi pé M1 North Luton. Wọ́n ti sọ different, gbogbo signboard ti wà lójú títì, so everybody knows the rules of the road. Mo kí gbogbo ẹ káàárọ̀. So signage wà very important. Tèmi kọ́ mọ̀ pé ẹ sọ pé kò ní pín, irọ́ lẹ pa, ó gbọ́dọ̀ pín ni. Kò sí nǹkan kan t'anybody lè sọ fún wa ní èmi ò lè sọ generation ti tẹ́lẹ̀ o, but generation ti sìn, a máa làwọn èèyàn lójú débi pé kódà ẹlòmíà máa béèrè pé, "Ah, ṣóun ṣayé ó ṣayé wá?" Bó ṣe jẹ́ kílẹ̀ Yorùbá náà rí leléyìí, bó ṣe jẹ́ kí Lagos Ìbàdàn Expressway yẹn rí leléyìí, five lanes, ká wá gbé train sí lẹ́gbẹ̀ẹ́, kí airport ṣiṣẹ́. Wọ́n ti sọ nísìnyí pé drop ẹ̀ sí 50, so I reduce the speed yẹn padà sí 50 láti 70. M1 ló wà to my left hand side, Abdullahi. Tó bá yẹ pé mo fẹ́ lọ join M1, òun ló wà to my left hand side yìí nísìn. Àwọn tó ń lọ ní exit yẹn nísìn, àwọn tó ń lọ join M1 nìyẹn. Ẹ corruption topic tá à ń treat lánàá, corruption kò ń ṣe nǹkan tó dáa rárá. Corruption máa ń mẹ̀mí lọ ni. Corruption máa ń affect human lives. Ìlú tí corruption bá ti pọ̀, kò sí bí ìlú yẹn ṣe fẹ́ ní progress. So because kò ní mú ìdàgbàsókè kankan wá. Irọ́ àti irọ́ àti irọ́ àtọ̀pọ̀lọpọ̀ irọ́ ló máa wà nínú ẹ̀. Gbogbo àwọn tẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí nísìn, olúkálukú ló ní role tó ń play in a society. Kò sí èèyàn kankan tó máa ní tẹ̀mí mọ́lẹ̀. Ẹ ṣáà wo gbogbo ilẹ̀, wo football lánàá, wọ́n ní Liverpool ló win. Ẹ mọyì ọmọ Liverpool tó ti lọ láàárọ̀ lánàá. Púpọ̀ ni wọ́n ti tuntun padà dé láàárọ̀ yìí, because wọ́n gbọ́dọ̀ padà lọ síbi iṣẹ́ within one hour, àfi tó bá tún fẹ́ kọ̀ ṣe one night níbẹ̀. Ìwọ wà nílé, òun play Bàbá Ìjẹ̀bú, òun play Bet Naija, ó lè lọ wo football yẹn ní live gangan. Èmi ò ní kíyàn má gba betting o, ohun ẹ̀ ló ṣe ń gba, olówó ló fi ń gba betting, but wàá tẹ̀ kọ́kọ́ níṣẹ́ lọ́wọ́. Mo lọ́rẹ̀ẹ́ mi kan nísìn tó ń lọ wo game àwọn ọ̀dà pé Germany àbí nǹkan kan, game kan náà wà lénìí. Ó ti wà, ó ti fẹ́ dé Dover, ó máa connect lórí ship, ship yẹn máa gbé sí the other side, á dẹ̀ drive. Tó bá dẹ̀ ti wo game yẹn tán, wọ́n á máa padà bọ̀ lọ́la ẹ́. So nígbà tó yẹ pé gbogbo wọn ló níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe, yàtọ̀ sáwọn tó lazy láàrin wọn náà díẹ̀díẹ̀, because púpọ̀ nínú wọn ló wà hard working.
Kò ń ṣe gbogbo èèyàn náà ló jẹ́ àwọn òyìnbó ló lazy, àwọn tó wà hard working. Gbogbo àwọn trailer tẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, logistics, mo máa ń sọ fún yín, is one of the biggest venture. Ẹ wá ní ká wá invest nínú Nàìjíríà. Níbo mo fẹ́ gbà invest nílùú tó ní system tó ń ṣiṣẹ́? Eléyìí ti sọ fún mi nísìnyí pé tí bá fẹ́ dúró 6 miles from here, service lane wà. Ó dàbí bàtà àbá ní mama put. Gbogbo yẹn náà lẹ́ka wa náà ní roadside, ibi tó ti máa jẹun, tó máa relax, wàá tún continue journey yẹn. Eh? So I don't understand more. Ilé nísìnyí, gbogbo àwọn tẹlifóònù tẹ̀ ń rí fún SOS ni. Mọ́tò tó bá break down, wàá pè wọ́n, wàá yọjú sí ẹ, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣẹ́yìn ò fẹ́, ṣẹ́ ẹ fẹ́ good life ni? Ẹ fẹ́ máa gbégbé òṣì? Èmi ò fẹ́ kẹ́ gbégbé òṣì la ṣe ń pariwo Yorùbá Nation. Ìgbòho ò fẹ́ kẹ́ gbégbé ẹ wá máa tọrọ owó ní gbogbo ìgbà. O ní láti mọ anybody kó tó wáṣẹ́. O ní láti mọ anybody kó tó lọ sí school. O ní láti mọ anybody kó tó dàbí èèyàn. Ṣòfin pé gbogbo ala mọ̀yàn níbí báyìí ni ah need la kí mo fẹ́ mọ̀yàn fún. You need the system to work. Cherry train ló ń lọ níwájú mi yẹn nísìn. Bí títì ṣe wà, cherry train ṣẹ́yìn náà ṣáà rí i pé train ló kọjá lókè yẹn. Ẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, ó yẹ kó ti connected, ó yẹ kí connection ti wà péyàn fi sáré lọ láti Ọ̀fà sọ́nkì mórí ẹ̀ ń bẹ̀ káàárọ̀, péyàn fi sáré lọ láti Ọ̀fà, mo kàn fi sáré dé Òṣogbo, wàá bọ́ sórí train, ó máa sanwó ni, kò ń ṣe service to free, but it will be there. Kò ń ṣe gbogbo gbà ló yẹ kéèyàn wà lórí mọ́tò tó máa drive. Wàá bọ́ sórí train, wàá bọ́ sórí coach. Tó bá dẹ̀ lè drive, wàá drive, wàá lọ, wàá padà, wàá sáré lọ ṣe business, wàá sáré lọ sọ́fíìsì. Àdé ń sọ gbogbo yẹn. Ṣé gbogbo ṣé eléyìí tá à ń sọ yẹn ní sí tó pọ̀ jù? Ẹ wá rò pé máa rí lè nínú Nàìjíríà. Nàìjíríà tó ní wọ́n kó 25 trillion láti 1960. Do you know what the meaning of 25 trillion? Ẹ wá ń dúró, èèyàn kan wá máa bí mi pé ẹ ṣe a ní láti jẹ́ kí Ọbásanjọ́ mọ̀ ká tó kúrò ní Nàìjíríà. Kí ni kan Ọbásanjọ́ tó ní pẹ́ kú mọ́? In another 30 years, ó máa kú dànù nísìn. Gbogbo wọn yẹn, set wọn yẹn ti ń kú dànù. Wọ́n ti bayé jẹ́, wọ́n ti bọ̀run jẹ́, wọ́n ti bayé jẹ́, wọ́n ti bọ̀run jẹ́. Ẹ ta ló máa jẹ leader wa? Ṣé wọ́n lè jẹ leader? Abdullahi lè jẹ leader. Ìwọ tó ń gbọ́ mi nísìn, wọn náà lè jẹ prime minister wa. Constitution ló máa sọ. Pàdé mọ́ à nídìí irú àwọn campaign yẹn. Ẹ máa campaign láti sọ pé nǹkan báyìí la máa ṣe, tẹ̀dẹ̀ máa ṣe ẹ. That is all we asking for. Àdé máa pariwo Yorùbá Nation, àwọn kan máa ní kò yí àwọn, kò ní yí ẹ náà ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó yí ẹ láíláí. Mo kí ẹ, brother mi Easy. Mo kí bàbá Akíntóyè dáadáa. Akọ ara fẹ́ra kùyà wa Janet Fashakin. Mo kí ọba Ògbóni, mo kí Chief Imam, mo kí gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, mo kí àwọn OPC. Mo gbọ́ pé wọ́n ní Ìbà Gani Adams ó máa wà ní London ní weekend yìí. Intelligent mi ti sọ fún mi pé Gani Adams ń bọ̀ London. Wọ́n ní Gani Adams ń bọ̀ London ní weekend yìí. Artificial grass, artificial grass yẹn, òun làwọn football club kankan máa ń lò. Àwọn kan kì í lo normal grass, artificial ni. Olúkálukú ló gbọ́dọ̀ ní role tó fi play nínú society. Ẹlòmíì ó like láti máa tọ́jú animals, bíi bàbá mi Olóyè Ìgbòho like ajá. So bẹ́ẹ̀ bólóyè ṣe nájà yẹn nísìn, ó gbọ́dọ̀ wà ní àwọn veterinary tó máa lọ máa wo ajá yẹn láràárọ̀, á tọ́jú wọn. Ajá tó bá dẹ̀ fi géèyàn jẹ, àá pa so that kó má géèyàn jẹ mọ́, á dispose it off. Gbogbo àwọn mọ́tò tẹ́ ń rí nísìn, logistics ni. Tí bá wo eléyìí nísìn, France ló ti ń bọ̀. Tẹ́ bá wo plate number yẹn, ẹ rí i pé F ló wà lára. I think so, I'm not too sure, but kò ń ṣe eléyìí, ò ń ṣe UK plate number. Eléyìí tó ń tún mọ́tò ẹ̀ ṣe nígbà risk ni, kò jẹ́ kó máa ṣe fún rẹ̀. Ó yẹ kó pè fún service ni, kó wá sort it out, because mọ́tò mi lè máa bọ̀ kó gba bó ṣe wà yẹn. Àwọn mọ́tò tó ń kó ilẹ̀ ló fi jáde níbí báyìí. To my, okay, the other side ló wà ẹ́. So gbogbo n tó yẹ kó ṣe fún wa, wọ́n ṣe. Gbogbo n tó yẹ kó fi tọ́jú wa, wọ́n ṣe. Ẹ dẹ̀ fẹ́ ká dákẹ́, ká má sọ̀rọ̀? Èmi ò understand o. So ẹ expect mi kí n dákẹ́ nígbà tí èmi ń gbé ní life tó dáa? Mo dẹ̀ ń gbàdúrà pé káwa náà lè gbé ní life tó dáa, bọ́ a lè gbé ní life tó dáa nínú Nàìjíríà.
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé life kankan tó dáa nínú Nàìjíríà, because Nigeria is a country. The foundation is faulty, everything is faulty. Wọ́n ti parọ́ fún wa for too long. Ọlọ́run wá ṣe, Ọlọ́run bá wa gbé bàbá Akíntóyè dìde, ó bá wa gbé àwọn ọ̀jọ̀gbọ́n Ọ̀túnba Démọ́lá, deputy YSDM. Ó ti bá wa lé gbogbo àwọn bàbá òfò ayílóge, ó ti lé àwọn yẹn kúrò, àti tó pé rẹ̀ ládé níran tó ní kú síbi táṣọ wọn wà. Àwọn bàbá òfò tá à ń pariwo Yorùbá Nation, àṣẹ nǹkan mi làwọn tún gbé dání sọ́wọ́. Ẹ à ń sọ pé kí gbogbo wa ká pull out, ẹ máa ní no, àìtí lè pull out nísìn, ká kọ́kọ́ sì wà ní Nàìjíríà, ká wá gba, ká gba restructure, ká gba regional government. Ta ló ṣe? Tinubu máa fún yín ní regional government? Olórí burúkú yẹn, Tinubu ò lè fún anybody ní regional government. Òun náà fẹ́ dolówó, gbogbo owó yẹn kẹ̀rọ fẹ́ kó fọ́ọ̀mù ẹ̀ Ṣèyí Tinubu, sódà Ṣèyí Tinubu á tó wá di bàbá lé wa lórí. Gbogbo yẹn oníṣẹ́lẹ̀, a máa padà bọ́ sórí M1 gidi ni. Gìtá la máa padà lò, a máa fi gìtá fi fọ́ra wa lórí ni lọ́rọ̀ tó ń bọ̀. Ó kù díẹ̀, ẹ máa sọ pé rọ́ ni mò ń pa. Ẹ rò pé freedom tó máa tán tà lójú ẹlẹ́gba ni wọ́n máa sọ fún yín, wọ́n ń ta freedom lójú ẹlẹ́gba. Gìtá la máa fi nọra wa lẹ́gba. Nígbà tá a bá máa fi fọ́ gìtá mọ́ gbogbo ra wa lórí, ẹ̀hẹ́n, àmọ́ pé a serious. Ẹ rò pé UN, ẹ wo lánàá nísìnyí, ẹ lọ gbọ́ news tó ń ṣẹlẹ̀ lánàá ní Lebanon, Israel. Àmọ́ tó ṣe gbogbo pager táwọn Lebanon àwọn tó ń lò, ó explode mọ́ wọn lára. 11 people ti kú, over 2,000 people wà lọ́sípítù. Ẹ máa sọ pé kinní kan, kò sẹ́nì kankan tó fẹ́ jẹ́ kẹ́nì kankan lọ. Nobody wants you to be free. Israel ò ṣe sọ pé àwọn ń sin Ọlọ́run. Ẹni bá pa wọ́n máa pa ni. Ẹni bá pa ọmọ Israel, Israel máa pa ẹni yẹn ni. Kò sẹ́, kò sọ́gbọ́n ẹ̀, kò sí àbẹ́gìsà kankan níbẹ̀. O lè pa ọmọ Israel kó lọ for scot free. No, wọ́n máa pa ẹni because wọ́n cherish ọmọ ìlú wọn. Kí lè rò pọ́ ṣe gbógun lọ sínú Palestinian tó pa? Wọ́n ti pa over 40,000. Ẹ èèyàn mélòó gan làwọn yẹn ti pa táwọn ti pa 40,000? So ẹ wá máa sọ pé ẹ̀fẹ́ jà, Ọlọ́run jẹ́ ká jà o, Ọlọ́run jẹ́ ká jà o. Mo ti gbọ́. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń raṣọ o. Àwọn ìyá wa kan ti send owó láti Amẹ́ríkà. Kóìkì, Amẹ́ríkà làwa wà, but àwa need aṣọ ní London. So Ọlọ́run bá wà pẹ̀lú yín. So gbogbo aṣọ ta Amẹ́ríkà yẹn gan, mo gbọ́dọ̀ wà time ní week kí n fi sí post so that kó lè kúrò lọ́rùn mi. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà ní UK tẹ́ ń ṣiṣẹ́, Ọlọ́run fi àlùbáríkà sí. Ẹ jẹ́ kí gbogbo wa jáde, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká wá fi ẹ̀dùn ọkàn wa hàn níjọ́ 12, because àwọn tó wà ń lé tá à ń send owó sí náà kò easy. Àwa là ń fara gbaṣẹ́ yẹn níbí báyìí. Ẹ fẹ́ jà, ẹ máa lọ máa bára yín jà ní petrol station. Ṣé petrol station ló yẹ ká ti máa bára wa jà? Inú petrol station kọ́ ló yẹ ká ti máa bára wa jà náà. We don't need to be fighting in the petrol station. Ìjà ta nídìí ni pé ká gba gìtá. Ẹni tó bá mọ gìtá yìn, ẹ lọ dira dáadáa so that wàá lè fara máa defend wa. Kò sẹ́ni, àwọn olóṣèlú ò ní jẹ́ kẹ́ lọ. Fact lẹ́gbẹ́ lẹ́nu mi yẹn o. Gbogbo àwọn olóṣèlú yẹn, they are not gonna let anybody go. Àwa la máa make up mind wa pé no, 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 we can't continue like this. Ìyẹn ti break down síbẹ̀ yẹn, wrong spot ló break down sí. Máa dá traffic lẹ́yìn. Ok, kò break down, mo rò kò break down ni. So sẹ́yìn èèyàn wa, ṣe máa kẹ́ anybody sọ fún yín pé ẹ nǹkan kan lè bọ́ sí bọ́ ṣe ń ṣe yẹn. Ẹlòmíà máa ní bá ṣe ń ṣe yẹn kọ́ lọ́ ṣe ń ṣe. No, báwo lọ́ ṣe máa wá ń ṣe? I don't understand. Wọ́n ní bá ṣe ń ṣe yẹn kọ́ lọ́ ṣe ń ṣe, bá ṣe ń ṣe yẹn kọ́ lọ́ ṣe ń ṣe. No, báwo la ṣe máa wá ṣe? Àwọn tó náà ti gba country nísìn, níbo ni country náà wà báyìí nísìn? Tó ní làákàyè, àwọn ti gba country. Apá bolẹ̀ gbà sí? Mo máa ń sọ fún yín, inú bolẹ̀ gbà sí? Ta ló recognize yín? People are just, I don't know, I don't even know. Mo tẹ̀ mọ́ báwọn ọmọ Yorùbá bá ṣe wá di òmùgọ̀ báyìí. Ọlọ́run má sọ wá lómùgọ̀. Ẹ àwa tá pera wa ní ìran ọmọ aládé, àwa di òmùgọ̀ kalẹ̀. I don't understand. Àwa ta ní làákàyè, àwa dẹni tí làákàyè yẹn, àwa ń wá làákàyè kiri. We are meant to be intelligent people. Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run fi ìkẹ́ tó pọ̀, ó fi kẹ́ wa. We are learned people. We now find ourselves in a situation that we shouldn't find ourselves. So Gbé kámẹ́rà mi wá sójú mi. Please kí n relax bíbá díẹ̀ fún kó tó di pa máa tẹ̀síwájú. So yíyan wa, òtítọ́ làwọn bá yín sọ o. We are concerned, we are worried. Àwa worried gan, àwa táwa labroad, we are so worried about people at home. So kò ń ṣe pé torí anything, we are worried because púpọ̀ nu yín, you are going through a lot of hardship. Ǹdẹ̀ máa ń sọ ebi ò pa wá níbí bá òun ni. Normally, tí wọn bá fẹ́ jáde nílé, ìyàwó mi ti pack gbogbo tí máa jẹ. Mo ní láti tí bá fẹ́ ra oúnjẹ níta jẹ, á jẹ́ pé ó wù mí pé mo fẹ́ ra oúnjẹ jẹ ni. Crisps lélẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni. Àwọn ilé tẹ̀kọ́ mo like àwọn ilé àwọn ní bíi African wọn yẹn, but kò má tà náà, àwọn ilé náà rẹ̀ náà ni. Mo ti ṣe Ribena nínú ilé. Mo ti ṣe Ribena, mo tún ní extra omi, so that mo ní láti ra pure water níta bẹ́ẹ̀ ṣe máa ń rà. These are just the same thing that we want for you. Kò ṣe pé kẹ́ jí láàárọ̀, kẹ́ ṣe máa wá olówó kan tẹ́ máa lọ kanlẹ̀kùn lẹ́ẹ̀kẹ́ tó jẹun láàárọ̀. Báwo ló ṣe máa lọ máa kanlẹ̀kùn lówó kó tó jẹun láàárọ̀? So ẹ níbo lẹ́yìn mi wà? Mo ti jẹ ẹyin méjì láàárọ̀ yìí. Mẹ́ta làgbàlagbà máa ń jẹ, ìkẹta lélẹ̀. Like a boil egg. So mo ti jẹ pẹ̀lú búrẹ́dì mi. Ẹ rí pé búrẹ́dì yẹn mẹ́rin ni, slice méjì mo gé sí mẹ́rin, mo ti jẹ mẹ́ta. Mo ti fi jam àti butter pa ilé ẹyin lélẹ́yìí. At least ikùn mi á hold títí di another 3, 4, 5 hours. Mo dẹ̀ ní other snacks kéékèèké kan nínú bag. Ọmọ kékeré jí láàárọ̀ nílé nísìn, kò rí nǹkan kan jẹ, ó wá ń pariwo, "Mummy, ebi ń pa mí, daddy, ebi ń pa mí." Wọ́n dẹ̀ rí nǹkan kan ṣe sí. I mean, what kind of life is that? Mo dẹ̀ tún lọ́gẹ̀dẹ̀, mo dẹ̀ ti gbàgbé, máa tẹ̀ jẹ̀ yẹn nísìn láìpẹ́ yìí. Ọ̀gẹ̀dẹ̀ dágan ń jẹ ọ̀gẹ̀dẹ̀. Ẹ́ a dẹ̀ ń sọ pé no, kò jẹ́ kó rí báyìí. Ẹni náà àwa máa lọ dìbò ni. Wọ́n tún fẹ́ dìbò nísìn ní Edo State. Ìbò tó ti ń dì látijọ́ yìí, ẹ kàn fáwọn politician yẹn ní power láti continue láti oppress ara wa ni. I need anybody kankan kó máa lọ ní òun dìbò òfò kankan. Ìbò kọ́, ìbò ni, ìbò kọ́ la need nísìn. What we need is to exit, ká kúrò ní Nàìjíríà so that we can ká lè ní better life. Ṣẹ́yìn ò fẹ́ ní better life ni? Ah, I understand. Ẹ fẹ́ ní better life ni? Let's do the needful. Get the hell out of this country. Kan pè ní kan tó ń ṣe country ẹ kàn fìyà jẹ everybody, fìyà jẹ ọmọdé, fìyà jẹ àgbàlagbà. Sẹ́ni kankan tó ń rí kankan ṣe mọ́. Ẹ wá sọ everybody di mo rí woman kan lórí Facebook láàárọ̀ yìí. Ó náwọn obìnrin ò lè máa lọ máa ṣèdí, kọ́ máa ṣe mú, kọ́ máa ṣe, kọ́ máa lo paint, kọ́ máa tọ́ paint, kọ́kùnrin má pè wọ́n tó bá jáde. Ẹ so that means pé àwọn èèyàn tẹ̀ ṣe ṣìnà mọ́ndísìn nìyẹn ló ń tà láti tún sọ, àbí? So mo tẹ understand the video yẹn oríṣiríṣi. Ọlọ́run, that country, ṣáà ti ní data lọ́rọ̀ Nàìjíríà. Tó bá ti ní data, ẹ ò ní wà bored. Tó bá ní data, ò ní wà bored. Mo kí gbogbo àwọn ẹ̀yin tẹ́ ń get in touch pẹ̀lú wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń béèrè náà pé account wo tá a bá fẹ́ support Ìfẹ́lódùn. Sọ jẹ́ ń fún yín ní account details yẹn fáwọn tó ń béèrè. Brother mi kan send message sí mi pé àwọn need account yẹn, so mo fẹ́ wò bí mo lè mú jáde. So mo ń bọ̀. So àkọ́kọ́, Mr. Abiodun Monday, mo kí brother mi, mo kí gbogbo àwọn Ìjẹ̀bú parapọ̀. Eléyìí nísìn, tó bá ṣe díẹ̀ nísìn, máa sọnù because tó ti ń pẹ́ nínú báàgì yìí, bíi kind of biscuit náà ni. Bá ti pẹ́ díẹ̀ sí ìyẹn á kọ̀ jù náà ni. Èlò ló ń tà lọ́ọ́ máa fi ìyàwó jẹ wá. Mo kí gbogbo ẹ̀yin nọ́ọ̀sì wa ní bíbá.
Ọkọ ya, mo kí ẹ jàre, brother mi. Election lè solve problem Nigeria. Ẹni tó bá ní election máa solve problem Nigeria, ọ̀nà wo ló fẹ́ gbà solve ẹ̀? A lè fi election solve problem Nigeria. A lè fi election, a lè fi solve problem Nigeria. So anybody tó máa sọ fún yín pé a máa fi election solve problem Nigeria, ọmọ, irọ́ ló wà ń bẹ̀ o. Wọ́n ti gbé wa ní gógó nìyẹn o. A lè fi election solve problem Nigeria. Problem Nigeria ti kọjá ọ̀rọ̀ election nísìn. Tabadẹ́ni tó fẹ́ pè láàárọ̀ yìí, so the studio number show connector ìyàwó wa connected. Tabarẹ́ni tó kọ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ méjì mẹ́ta, màá fún yín láyè kẹ́ pè wọlé ká kẹ́ sọ̀rọ̀. So ẹ lè pè wọlé kẹ́ wá bá wa sọ̀rọ̀, ká gbọ́hùn yín. As God, mo kí ẹ akójúmọ́, brother mi. Mo kí ọpẹ́, mo kí àwọn Koiki Media team. Ẹ wá sọ gbogbo àwọn baálé ilé, everybody wan struggle nílùú tí gbogbo nǹkan wà ní orílẹ̀ wa. Resources ta ní lọ́dọ̀ wa kò ń ṣe no be small. Kò tẹ̀ kí a máa jẹ ọmọ Yorùbá rárá, but a ti wà ní condition tí ilé ní mo láti tún login nísìn. Kò jẹ́ àwọn òbí àmọ́ rántí password mi ṣá. So okay, ó ní kí n approve ẹ lórí fóònù yìí. So àwa ò ní jẹ́ kó sọ àwa, because ntọ́ olóṣèlú fẹ́ ṣe ni pé, ah, tó bá ti sú Kóìkí àti Ìgbòho, tó bá ti sú bàbá Akíntóyè, kò lè sọ àwa o. Ó ti fún mi ní notification pé yàn kan try láti log in, pé ṣé mi ni. Ẹ need láti ṣe yahoo yahoo kẹ́ tó rí ṣe. Ó ti log in nísìn. So máa kàn fi start Facebook ti Koiki Media Odùduwà, because at least kákọ̀ tó bára wa sọ̀rọ̀ náà ni encouragement lọ́la máa fúnra wa. Ẹ má dẹ̀ jẹ́ káwọn olóṣèlú yẹn, because criminal olóṣèlú, wọ́n mọ̀ pé, ah, bí Koiki ṣe ń bó ṣe ń fáwọn ọmọ yìí ní advice pé ṣé kò ti ba business jẹ́ mọ́ àwọn lọ́wọ́ báyìí. Àwọn mọ̀ yẹn náà. Olóṣèlú mọ̀ pé a ti ba business jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin lẹ̀ ní wá gbà fún wọn pé ẹ má tún jẹ́ kí nǹkan máa sọ fún yín pé ẹ a máa lọ dìbò ni. Irú ìbò lẹ fẹ́ dì? Kò sí bò tẹ fẹ́ dì nínú Nàìjíríà tó máa ṣiṣẹ́. Kò sírú ìbò náà tẹ fẹ́ dì tó máa ṣiṣẹ́ ní Nàìjíríà. Kò sí bẹ́ ṣe fẹ́ dìbò yẹn tó máa ṣiṣẹ́ ní Nàìjíríà. Kò sírú ìbò tẹ fẹ́ dì tó máa ṣiṣẹ́ ní Nàìjíríà. Irọ́ lẹ pa, kò lè ṣiṣẹ́. Our best bet is to ask for self-determination under the UN guideline. Kò dẹ̀ ń ṣe crime, kò yé yín nísìn, kò ń ṣe crime rárá. Ṣe má yẹ kẹ́ni kankan sọ fún yín pé self-determination crime ni, ìta ń béèrè yẹn crime ni. Ẹ má bínú, èèyàn wa, fi sáré make call kan. Mo wà lórí program nígbà tó pè yẹn. Alright. Alright then, tí máa ṣe tán sọ̀rọ̀. You know, Kentos Abẹ́bí, ìyá dáadáa ẹ ṣàlàáfíà lẹ́wà, my beautiful sister. Ṣáájú ń wọgbá, èmi dúró tó bẹ́ sí ojú títì o, as usual. Àti wọ̀ gbòòrò lọ báyìí, àkúpalẹ̀mọ́ àwọn committee nìyẹn. The vice president Ìfẹ́lódùn àpapọ̀, ẹgbẹ́ tí bàbá Olóyè Ìgbòho sọ pé tó bá ti sínú ẹ̀ ó mísò. So mo kí bàbá wa Wòrò Ṣàṣà náà, mo kí gbogbo àwọn committees. So ẹ̀hẹ́, mo fẹ́ fi account síta nísìn. Àwọn tó ń béèrè account Ìfẹ́lódùn yẹn, mo ń bọ̀ o. Mo mọ̀ pé mo post ẹ̀ wá sí bíbá. Ah, barika, mo ń bọ̀ o. Message ti pọ̀ jù, ọtí la máa ṣe sí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn lẹ́yìn tá a bá ti parí program yìí, a ní gba owó kankan fún Ìfẹ́lódùn. Is only towards this program tá a fẹ́ ṣe Ìyẹn rally tá a fẹ́ ṣe ní London. So ẹ̀yin tẹ́ bá need the account number yẹn, ẹ mú pen ní òun lélẹ̀. Is a UK account. Mo ní ti naira one as well. Ìfẹ́lódùn Àpapọ̀ Limited, Ìfẹ́lódùn Àpapọ̀ Limited, account number 58138538. Màá tún pè lẹ́ẹ̀kan sí: account number 58138538. Then the sort code is 041450, 041450. Institution, Summer Payment Limited. In case tó bá ń béèrè orúkọ báǹkì yẹn, iléeṣẹ́ náà, institution Sum Up Payment Limited. Lẹ́ẹ̀kan sí, màá tútù pè: Ìfẹ́lódùn Àpapọ̀, 58138538, sort code 041450. Then the naira one yẹn, mo mọ̀ bí a mo send yẹn síra mi sí bíbá. Ó wà lórí phone tí mo fi ń stream bẹ́ẹ̀, but ṣé mo tẹ̀ ní nọ́mbà Kentos ní bíbá Àbẹ̀bí bọ́lẹ̀ bá mi send ẹ̀ wá sí bíbá? So because àwọn kan ń béèrè pé Mr Koiki, a fẹ́ support. Ẹ rántí pé owó tà ń ẹ irọ́ Manchester pọ̀ lọ́wọ́ mi. Ẹ̀gbọ́n mi ló lọ́n fẹ́ máa pè, máa pè ní sin Kentos. Ẹ bá mi send náírà wọn yẹn wá sórí eléyìí. So máa kọ́ flash yín nísìn. So mo ti ń pè yín, so ẹ lè bá mi send ẹ̀ wá sí bíbá.
Àkáǹtì ẹ̀ náà mo fẹ́ sáré bẹ̀ sí yín.
Ẹ bá mi send ẹ̀ sórí eléyìí. Ti náírà yẹn ni mo need. Mo ti ní pounds. So fẹ́yìn tí ẹ jẹ́ n pin tó ti send náírà yẹn, wọ́n ti send ẹ̀ wá sí bíbá. Ẹ ṣé gan ni. So the naira one, no, ó dà pé pounds lélẹ̀ tó send wáyé. Mo ní the naira one ni. Mo kí bàbá mi Bambo, ó mà tó jọ́ mẹ́ta. Ẹ bá mi send the naira one yẹn wá sí bíbá, ẹ jọ̀ọ́, sórí WhatsApp mi. Mo ti pin ní. Then a lot of people always ask this question, ṣe rí, when it comes to asking money, àwọn èèyàn máa ń rò pé tá a bá ń béèrè owó yìí pé kò ń ṣe right wa ká béèrè. No, right ni, because interface ṣe a lè lọ gbowó lọ́wọ́ Tinubu. Tá a bá ti gbowó lọ́wọ́ Tinubu, á jẹ́ pé direction tí Tinubu bá sọ òun la máa máa tẹ̀lé. Tá a bá ti lọ gbowó lọ́wọ́ àwọn governors, so láàárín ara wa. Ẹ ṣé gan ni mà. So ẹ bá mi post ẹ̀ náà sínú comment section, èmi náà máa lọ jù sí àwọn platforms wa tó kù. So Ìfẹ́lódùn, ìyẹn ti náírà account wọn. A need náírà náà láti fi ṣàwọn operation kankan tí wọ́n ń ṣe lọ́wọ́. A lè ní time púpọ̀ mọ́, so mo bẹ̀ wá. Wọ́n ti secure bus. Bus yẹn, owó ńlá la fi gbà, kò ń ṣe ta lè announce lórí social media. A béèrè owó lọ́wọ́ anybody, but contribution voluntary. Ṣẹ́rí ìlú yìí náà, ẹ contribution oríṣiríṣi ló máa ń wà. Ẹ jẹ́ ń pé account number ti náírà yẹn, Ecobank. Ẹ mú pen yín again: Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá Enterprise, Ecobank, Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá Enterprises rather. Account number 2460031881, 24. Ẹ bá mi máa kọ sínú comment section, ẹ̀yin tẹ́ bá pick ẹ̀ dáadáa: 2460031881. Èmi náà lọ post ẹ̀. Ṣe rí, when it comes to raising money in this kind of organization tá à ń ṣe, Ìfẹ́lódùn is one out of many groups tó wà. Tí group mi náà bá tún jáde, irú àwọn kan ti pè mí lánàá nísìnyí, wọ́n ní, "Mr Koiki, jọ̀ọ́, àwa náà fẹ́ ṣe rally kékeré." Mo ti sọ, mo ní fún yín ní location yẹn, but ní South West náà ló ti máa ṣẹlẹ̀. Àwọn need the leaflet, àwọn need, mo ti ní kọ́ fún mi ní date. So àwọn tá a bá lè fi support wọn, that is iléeṣẹ́ Koiki Media nìyẹn. Bẹ́ẹ̀ náà bá wá tẹ ní group tẹ́lẹ̀ rí pé nǹkan tẹ fẹ́ ṣe, tá a bá kò ń ṣe àfúnyàn lówó o, Ọlọ́run jẹ́ èèyàn kan sick, no, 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 owó yẹn kọ́ là ń gbà ní bíbá yìí o. Ẹ lè lọ sọ́dọ̀ bàbá mi Oríyọmí Hamzat, àwọn yẹn lè fún yín ní support yẹn. Ẹ jẹ́ ń gbé call brother mi. Ó yá, gbóhùn sókè, ọkọ ya.
Ó brother mi, pààrọ̀.
Báwo ni o, ṣàlàáfíà?
Hello.
Yà dúpẹ́ fọlọ́.
Yeah.
Bẹ̀rẹ̀ ṣe wọn jọ.
Ọlọ́run ló ṣe.
Ah, ṣe rí, ẹkú iṣẹ́. Ẹkú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á ní máa fún yín lókun àtagbára láti lè continue.
Àmín. Àmín.
Ṣe rí, ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Ọlọ́run máa ràn bàbá Tinubu lọ́wọ́ o láti lè máa tún máa fi ìyà jẹ ọmọ Yorùbá dáadáa. Nàìjíríà generally, kì í ṣe ọmọ Yorùbá nìkan, but especially ọmọ Yorùbá. Bọ́n ṣe fi ìyà jẹ wá yìí, ó ń tẹ́ wa lọ́rùn, because nísìnyí tí mo bá ń jáde síta, tí mo bá ń jáde síta, tí mo bá ń sọ̀rọ̀ Yorùbá Nation fún àwọn ọmọ Yorùbá ń sìn, ó ti ń wọ̀ wọ́n létí, ó ti ń wọ̀ wọ́n létí. So nǹkan tó bàbá Tinubu ṣe fún wa yìí, ah, ó ń bá èmi ní, ó ń wọ̀ mí ní àkíyè, ó ń dá ìṣó, ó ń bá mi lára mu. So kí kó tún continue báyìí, tó bá epo yẹn gan, èmi máa ń sọ kó dé 2,000, honestly, so that see, anytime tí àwọn Biafra bá máa sọ pé, "Hey, ó yá," anytime tí bàbá wa Ìgbòho bá ní pé, "Hey, ó yá," àmàlérò lẹ́yìn. No time, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún ilé nìyí sìn, no time tí mo máa jáde síta tí mo bá sọ̀rọ̀ Yorùbá Nation, honestly, tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ní pé tó máa tiẹ̀ máa báyọ̀ sọ̀rọ̀ anyhow, tó máa ní kílẹ̀ ń ké, kílẹ̀ ń gbólẹ̀ ń lọ, ìlú lẹ̀ lọ. Mo ní àwọn ọ̀rẹ́ mi báyìí sí, wọ́n wá ń sọ níbi ẹ ṣé èsì kan lè yẹ kí Ìgbòho jáde ni. Ẹ èsì kan mo ní orí yóò pè. Ẹ máa jìyà yìí for some time nọ. Ẹ máa jẹ́ àjọ máa jẹ́ for some time nọ. Sórí mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè, ó ní gbogbo alára o, kò sẹ́ni bọ̀ tó ní lára ní Nàìjíríà o. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè nítorí pé njọ́ tí wọ́n sọ ẹ Tinubu yìí nìyẹn, ṣé mo kó jọ lọ́jọ́ yẹn? Àwọn tó bá wà ní Nàìjíríà ìbílẹ̀ wọn, òjò rọ̀. Mo sọ̀rọ̀ all over Nàìjíríà lọ́jọ́ tí rọ̀ lọ́jọ́ yẹn. Mo wà nínú òjò yẹn, mo ń gbàdúrà sọ́lọ́run pé tó bá yẹ pé èmi mi ò sí lára àwọn tó gbé Tinubu wọlé o.
Mo kẹ́ brother mi,
Mo fẹ́ ga ni o, Ọlọ́run má jẹ́ kí mo yà at least nǹkan tí
Àgbọ̀ brother yìí mọ́.
Gbogbo alájọ Èmi sì jẹ jíjẹ mímu.
Ok, à ń gbọ́ yín.
Ó jẹ́ ẹ̀kan léde ni o, ẹ̀mejì léde ni o, mo sì ń jẹ oúnjẹ jẹ, but àwọn kan sọ́nà ní seriously báyìí, wọ́n ìyà ẹ̀ ń jẹ wọ́n gidi gan. Inú àwọn adé ń dùn sí. Ọlọ́run máa ràn bàbá Tinubu lọ́wọ́ láti lè jẹ́ kí epo yẹn kó tún lọ sókè, kí gbogbo ẹ̀ tún sókè dáadáa dẹ́rùtò tí bàbá wa Ìgbòho máa jáde àti àwọn àbí time tí àwọn Biafra máa jáde, so that everybody will now support. Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò dá, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ ṣáà máa tẹ̀síwájú.
Ọ̀dà bá ń kí gbogbo àwọn group ẹ, Ọkọya Afọláyan, brother mi dáadáa. Ọlọ́run bá ń dúró tiẹ̀. Ah, ó sọ̀rọ̀ tó pọ̀. Ẹ account number yẹn, mo kí gbogbo ẹ, mo kí ẹ brother mi Ọlánìpẹ̀kun Royalty Plenty. Ó ní mọ́tò, ó ti kódà ó fẹ́ ta mọ́tò ẹ̀ nísìn. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Bí àṣà sister mi, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí Nàìjíríà lépo, ó náà pa àwọn èèyàn mọ purpose of epo ta ní Nàìjíríà. Àwa ní number 6 in the world, one, two, three, four, five, six, but àwa kọ́ la máa kọ́kọ́ wà ní that same kind of situation náà. Venezuela náà lépo, ìyà tó ń jẹ wọ́n lé nìkan ṣe kékeré, àti jẹ búrẹ́dì ó ní agbára. Àwọn kan máa wá béèrè pé, bọ̀ Koiki, tá a bá wá gba country náà, ṣé kò ṣe pé ìyà máa jẹ wá? Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Lánàá a lọ wo Yugoslavia. Ẹ̀yin tẹ́ bá wo program tá a ṣe lánàá, lẹ́ẹ̀kan ṣe jẹ́ kí n tún pe account number yẹn torí ọ̀rọ̀ owó ṣe kókó, ó wà important. Mo dẹ̀ mọ̀ pé àwọn ìyá wa kan fẹ́ náwó sí inú rally tó ń bọ̀ ní London yìí, tí wọ́n fẹ́ fi support àti àwọn ìgbésẹ̀ dinner tó kù nǹkan kan. Ticket ṣì wà ọ̀fẹ́. Tẹ́ bá fẹ́ ra ticket, ẹ kàn sí gbogbo àwa medias, wá ṣàlàyé fún yín. So ẹ jẹ́ ká tún pe account yẹn lẹ́ẹ̀kan sí i ká tó tẹ̀síwájú. Ẹ bí ṣe sọ, lẹ́yìn tá a bá ti parí ètò yìí, ìyẹn rally, kò ní sí pé a tún máa jáde ẹ wá raise owó fún Ìfẹ́lódùn, àfi tó bá tún ní program míì lọ́jọ́ iwájú. But right now, a ní more than 92 different groups tó wà lábẹ́ YSDM. YSDM kan ló fẹ́ ṣe program, but YSDM has been informed, wọ́n wà aware. Ó ní role táwọn náà ń play lọ́wọ́lọ́wọ́ tí kò wà fún public, ìyẹn ló ń pè ní confidential. Wọ́n ní ká sọ yẹn síta, but Ìfẹ́lódùn ló ní káwa máa pariwo síta pé bàbá wa Kóìkì, lẹ́yìn tẹ́ bá ti bá wa raise owó yìí o, kò ń ṣe account mi lẹ́ ń send ẹ̀ sí o. Àdẹ̀gbowó kankan lọ́dọ̀ tèmi fún Ìfẹ́lódùn. Ìyẹn la ṣe ń fi account tiwọn síta, cause brother mi kan ó fún mi lówó tèmi lánàá. Ìgbà tí máa jí láàárọ̀, mo rí lórí PayPal. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n wá ní Mr Koiki, àwọn need account Ìfẹ́lódùn. Tó tẹ́ bá ń gbọ́ mi, kò mo rò pé bí mo ní nọ́mbà yín lọ́wọ́, mo dẹ̀ fi send email sí yín, PayPal fún mi ní access láti reply yín. So èmi ti owó tẹ́ fẹ́ mi, èmi ti ń lo tèmi báyìí. So èyí tẹ́ fẹ́ fún Ìfẹ́lódùn, account number ti náírà wọn Òun ni 2460031881, Ecobank, Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá Enterprises. Ìyẹn ti náírà one, 2460031881. Ìyẹn bẹ́ẹ̀. Fún ti àkáǹtì ti UK, màá fún yín níyẹn nísìn. Wọ́n bá mi post ẹ̀ sí bíbá lẹ́ẹ̀kan, ó dà pé èmi náà sọ lẹ́ẹ̀kan. Mò ń bọ̀, ẹ̀jẹ̀ ń lọ mú jáde. Mo mọ ibi tí mo ti mú nínú conversation. Ok, ó dà pé ìtí mo ní mo send ẹ̀ síra mi. Now, when it comes to raising money, what people don't understand is that we can ask people to support and you can say no, but ẹ bá rí i pé purpose ní tó fẹ́ lò fún, ṣé àwọn àgbàlagbà tó wà ní UK la máa ní ẹ fún wa ní £10? Àwọn kan fún wa ní support o, but àwa ti gba mọ́tò yẹn nísìn, àti kódà DJ tó máa play, olórin tó máa ṣeré, àwọn tó máa play band, ọmọ Yorùbá ni wọ́n, bọ̀ tán fi ń jẹun, tán fi ń ṣiṣẹ́ ní UK ní àlè ní kó wá ṣe lọ́fẹ̀ẹ́, kò possible. Mo sọ fún yín pé àwọn services kankan wà tá a máa render síta, so ẹ má expect pé Koiki ló tún máa lọ máa gbé lù, ló máa lùlù níjọ́ yẹn. No, ní tèmi tẹ̀ fẹ́ focus níjọ́ yẹn ni pé mo fẹ́ take a lot of pictures láti document ẹ̀. So the live video mi, Miami Azeez, ó ti ra ticket ẹ̀, ó máa dé ìlú yìí lágbára Ọlọ́run. Kódà òun ni number one person tó kọ́kọ́ ra ticket Ìgbòho pé ó ń bọ̀ fún ọ̀nà Amẹ́ríkà ní. Òun ti ra ticket, kọ́lọ́ bá ń dúró tì í. Ó máa fly láti Miami, máa lọ pàdé ẹ̀ l'airport, máa show video fún yín tó bá dé. Ó ń bọ̀, àwọn Prophet Ológun Olúwa ń bọ̀, Alumaruf ń bọ̀ pẹ̀lú àwọn group wọn. Brother mi kan ń bọ̀ láti Germany, bọ́mọ̀ ní dárúkọ ẹ̀. Then èèyàn kan náà ti confirm, wọ́n ń bọ̀ láti Finland, Dublin. Àwọn yẹn tẹ̀ yapa outside London, àwọn yẹn yapa. So fún ẹ̀yin tí ẹ fẹ́ support ti pound sterling, ó dà pé wọ́n ní PayPal náà, ó dà pé wọ́n ní PayPal, but ti UK account, fẹ́ni tó wà ní UK, Ìfẹ́lódùn Àpapọ̀ Limited, account number 58138538, sort code 041450. Ṣẹlẹ̀ àwọn tó máa ní, "Ah, Koiki ọdún tó ń bèrè owó." Ojoojúmọ́ ni BBC ń gbowó lọ́wọ́ wa, ojoojúmọ́. Pépà yìí, pépà tẹ̀ ń wò yìí, mo ṣẹ̀ mú láàárọ̀ yìí ni, mo sanwó fún àwọn kan ló ń sanwó ẹ̀. This is Metro newspaper tàárọ̀ ìlélẹ̀, Wednesday, September 18, 2024. Pépà tàárọ̀ yìí ni títí dé Scotland lọ́dọ̀ bíi tí brother wa Máyégún yẹn wà, ó ń débẹ̀. They are producing 850,000 copies ní Monday to Friday. Àwọn wo ló ń sanwó ẹ̀? Àwọn eléyìí nísìn, ẹ wo ibi tó gbé advert wọn sí. Tó bá san £5, á fún ẹ ní 5 gig flexible one month plan. Irú ìyà tó ń fi yín jẹ tí wọ́n jẹ́ kí ẹ ro enough data tó fi táwọn èèyàn fi ń struggle. Ọba ní Jésù, mú kí ẹ Nurudeen, mú kí yín. Ìyá mi Grace Olùṣòótọ́, akọ àdúrà àná. Àwa mẹ́fà la máa ń wà ní prayer yẹn, àjù mẹ́fà lọ látọdún 3. Àwọn highway maintenance àdúgbò wọn lélẹ̀, bó ṣe máa ń lọ nìyẹn, tó máa máa padà, tó máa máa lọ. Tí problem bá wà lórí motorway, wá jáde gbúrúgbúrúgbúrú, wá lọ support àwọn èèyàn. Now, advert yìí nísìn, bó ṣe kéré, bó ṣe kéré tó wà níwájú yìí, one to £10,000. Ó wá ní arrangement tó máa ṣe, bóyá fún 6 months ni, bóyá fún 3 months ni. Tó o bá rí inú ẹ lòmíì ló máa tún gba space yẹn. Ẹ wo advert ẹyọ kan lélẹ̀, àwọn tó ń sanwó pépà yìí nìyẹn. Ẹ jẹ́ ká tún lọ wò míì. iPhone 16 Pro, kọ́lọ́njẹ́ ń rówó rà, èmi náà lówó, èèyàn lè wá gbà ní contract. Mo kí ẹ Rahim Abbas, but láti ọdún 3 nísìn, mo change fóònù mi because I don't see any reason to change it. Èyí tí mo ṣì ń lò, iPhone, àpá iPhone 13 ni mò ń lò. Kẹ́lẹ́ imagine, ẹ̀yin tẹ́ máa ń fẹnu ya ora rọ́ọ̀fù tó bá yẹ pa àti kówó jẹ ni, èmi náà ti lọ ní mo fẹ́ gba iPhone 16. I don't need it. Kò mí pa àwọn kan ò lè rà á, but you can always take it as contract. Wàá máa sanwó díẹ̀díẹ̀. Àwọn tó ń sanwó advert yẹn ni. Another advert lélẹ́yìí nísìn, àwọn lélẹ́yìí, àwọn National Lottery. Bẹ́ẹ̀ náà ṣe ń play lottery, wọ́n play lottery ju kí ló dálẹ̀ lọ nílùú yìí ní Europe. Èmi ò ń ta ni wàhálà tàdé máa ń sàn kankan á ní ẹni tó bá ta lottery ò lè jẹ. Èmi ò mọ bá ṣe ń ta, èmi ò ń ta lájọ tí mo ti dé ìlú yìí. Mo ti play bí ẹ̀ẹ̀mejì kan rí onígbà tí mo dé ní Some 20 something years ago, but I don't play lottery because mo mọ̀ pé mo ò ní jẹ́, so kò sí point kí n máa wàhálà tàdé ni. If you are not in it, you cannot win. So mo kàn ń try láti ṣàlàyé fún yín the importance of advertisement. Báńkì ló ń polówó ní bíbá yìí nísìn, eléyìí nísìn àwọn tó ń tajà Morrison. So àwa nísìn, ibo lẹ fẹ́ káwa ti raise owó fún gbogbo arrangement tá à ń ṣe? Àwa fúnra wa ta jẹ́ committee, èmi ò ní sọ ètè mi dá. Kódà àwa committee tán ní tá a bá tún dẹ́yẹ kan, a máa ra ticket ni. Àwa committee, I'm part of the committee, èmi gan ní wọlé lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀. À UK number one gambler ni wọ́n gamble ju kí ló dálẹ̀ lọ. Àwa ta jẹ́ committee ẹ, ẹni tó gbé £1,000 wà, but ìwọ tó o bá gbé iye kan sílẹ̀, wọ́n ti cap ẹ̀, o máa ra ticket dinner. Kò sí anybody tó máa wọlé lọ́fẹ̀ẹ́, kò sí anybody tó máa wọlé lọ́fẹ̀ẹ́, but fún rally, ọ̀fẹ́ nìyẹn, ọ̀fẹ́ nígbàlà. So ká padà sórí intan sọ lọ. Now, mo fẹ́ wo kí la tún lè mú jáde nínú pépà ká fi ṣe àpèjúwe ọ̀rọ̀ fún nǹkan tá à ń sọ. Now, retirement, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa retirement. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ti ṣiṣẹ́ ní service fún government on the state and federal, after 30 years, after something years, kìíní kan years, wọ́n ti retire. Ó jẹ́ kó máa gba pension, àbí? Kí ló dé tẹ̀ san pension fún wọn? Kí ló dé tí ẹ̀ fún wọn ní access to the basic things of life fáwọn tó ti serve ìlú? Táwọn bá dé, wọn sọ pé kò ń ṣe country. Planning for a brighter future. Ǹjẹ́ a lè plan fún brighter future nínú Nàìjíríà níbi tí ilẹ̀ ṣú dé yìí? Torí ilẹ̀ ti ṣú níbò míì bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí. Ọ̀nà Australia, àwọn ti wà lọ́wọ́ alẹ́, àwa aláṣẹ wà láàárọ̀. Àwọn tá Amẹ́ríkà, àwọn ò tí ì jí, wọ́n sì wà lójú oorun. Kọ́lọ́n jẹ́ kó jí sáyé. The world is not one time. Ethiopia ṣe ń celebrate 2017. Ó mọ̀, àwọn celebrate 2024. Ethiopia ṣe celebrate New Year tiwọn. So now, ìbéèrè tí paper ń béèrè ni pé planning for a brighter future. Can we plan for a brighter future tá a bá ṣì wà ní Nàìjíríà? Ẹni tó wà l'abroad lè máa sọ fún ẹ pé yes, because abroad lòun wà. Exchange rate láàárọ̀ yìí, ìgbà tí mo check ẹ̀, is ₦2,100 to £1. Tó bá send £100 sílé láàárọ̀ yìí, ó máa fún ẹ ní ₦216,000. But the ₦216,000 is a lot of money fẹ́ni tó wà Nàìjíríà. Tí bá send ẹ̀ sí Abdullahi nísìn, ó máa máa ṣàdúrà fún mi títí dọ̀la ni. But the question is, ṣó lè fi establish business tó lè sustain it for the next one year? Irọ́ ni o. Ó kàn máa fi survive bóyá for the next couple of months. Kódà tó bá dá sínú business, any business tó bá dá sí, tí bá send £100 sí Abdullahi, ó lè set up business kékeré bí àyàwó ẹ̀ kó lọ máa ra nǹkan kéékèèké kó máa tà. But we are talking about a system that the economy is collapsing on us on a daily basis. Economy Nigeria ó ń collapse, ó ń collapse. Reason tó dẹ̀ ṣe ń collapse ni pé $25 trillion ni wọ́n ti jí kúrò nínú Nàìjíríà láti 1960. Now, irú àwọn kan tí Abdullahi àtìyàwó ẹ̀ máa máa tà níwájú ilé wọn ni o, wọn ní láti lọ gba shop. Most of those products were produced nínú Nàìjíríà. Kò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa dá. Kódà wọ́n fẹ́ dín àkàrà, òróró yẹn wọ́n produce ẹ̀ mọ́ nínú Nàìjíríà, wọ́n import ẹ̀ wọlé ni. Flour tó máa lò, ti Dangote ni. So the system has crumbled. Mo kí olórí Abiola, ẹ káàárọ̀ mọ́mì. Mo kí gbogbo àwọn ìyàwó àwọn ọba náà, wọ́n náà pọ̀ lórí TikTok. Ah, mo ní àwọn ìyàwó ọba náà ti ń ṣe TikTok ni, kò tẹ̀ yé mi mọ́ báyìí. Àwọn tó yẹ kó máa empower aráàlú, ó lágbára. So what we are saying is that we have been in a system for 60 years. Tẹ́ bá fẹ́ pè, line is open, ẹ̀yin tẹ́ bá mọ studio number. We have been in this system for 60 years plus, and this system, the expectation is ó yẹ kó ti develop. The amount of owó tí Nàìjíríà ti rí from the crude oil sales, from the gas, from the other resources. Ṣé wàá mọ̀ pé brother mi tí mo ní mo pàdé níjẹta lórí bus pẹ̀lú àwọn ọmọ wọn tán ní àwọn generation mẹ́ta làwọn tí padà lọ Nàìjíríà nísìn. Bàbá wọn ti wà nílùú yìí láti 1958, kò tí padà lọ lé láti 1958 ni bàbá. Bí wọ́n máa ń lọ, máa ń bọ̀ o, bọ̀ bàbá wọn wà níbí, bàbá wọn tí kú.
Ìyẹn kan, ẹ̀gbọ́n yẹn náà ti bímọ, ó di mẹ́ta, and none of them are planning to go back to Nigeria anytime soon. That means that three generation is gone. Àwọn ọmọ yẹn nísìn, tá a bá máa fi ìṣẹ́jú pẹ́, in another 10 years, age àwọn ọmọ yẹn ti bá ní kí n wò wọ́n, another 10 years, wọ́n ti máa wà níbi 20 something. Ìlú Ìkẹrẹ, by 22 ó ti parí university. By 24, ó yẹ kó ti máa ṣiṣẹ́ nílùú yìí full time, ó yẹ kó ti máa ra mortgage. Ṣé àwọn ọmọ yẹn ló máa wá Nàìjíríà? Abdullahi ti bá mi ṣírò ẹ̀, ó ṣírò ẹ̀ ní the last time náà, 66 years ni bàbá yẹn ti lò ní UK. That means pé bàbá yẹn, bí awọ́ bí wọn ní 1940 something, bí àwọn age bí àwọn ọmọ sí wa náà, kọ́lọ́n jẹ́ kí gbogbo àwọn ìyá yẹn dàgbà sí wa lọ́wọ́ dáadáa. So why then tí a sì fẹ́ sustain láti máa parọ́ fúnra wa? Bàbá yẹn ò believe in Nàìjíríà mọ́, because tó bá believe in Nàìjíríà ni, wọ́n á ti padà sí Nàìjíríà. Àgbàlagbà tó bá sì wà nínú Nàìjíríà lẹ́nu, ó yẹ ká máa yìn wọ́n, torí pé kò easy fún wọn láti wà nínú system yẹn. Mo ń wo ṣé bọ̀bọ̀ kan tó ń pè ní Kúnlé Asob, lára àwọn actress yẹn, kọ́lọ̀ fún lálàáfíà. Oògùn tó náà ń rà àárọ̀ yìí ni mo wo fídíò yẹn, ó ní cost òun ní ₦100,000 every month. Ah, ẹ wá wo Dr. Ọmọwùnmí, kò ń ṣe pé àfihàn àwọn náà máa ń sọ, ìyá ẹ ní òun ti wà lórí àìsàn tó ń ṣe àwọn tí Amẹ́ríkà dẹ̀ ń tọ́jú àwọn, kò ń sọ̀rọ̀ 10 years. Dr. Ọmọwùnmí kan náà tó máa ń ṣe fídíò léraléra tá a máa ń rí, wọ́n tún ti ṣe kan láàárọ̀ yìí bí alánà lọ́ṣẹ́. Do you know how much the American government have spent on a Medicare? God bless the NHS. Kò sí bá ṣe lè knock ìlú yìí tó, àti gbọ́dọ̀ tún máa bí àṣàlájà ìrọ̀rùn ló bá dé. Manchester lọ́wọ́ wọ́n ní Kóìkì máa bá a dúpẹ́ fún NHS. Ah, máa dúpẹ́ fún NHS, because bíyàwó mi pè mí nísìn pé ọlọ́mọ ẹ̀ka rí nǹkan kan ṣàwọn ọmọ nílé nísìn, the first thing tí máa kọ́kọ́ béèrè ni pé ṣé wọ́n ti dé hospital? Tó bá ti dé hospital, máa bá wọn lọ́hùn. Mo ò ní máa ronú pé mo fẹ́ send owó síyàwó mi kó sanwó hospital sílẹ̀ kí n tó dọ̀hùn. Last week, kò ń ṣe week eléyìí, the upper week long, we almost lost a family member. I won't go into all the details. Èmi mo mọ iye tó bọ́ lọ́wọ́ mi. We almost lost it. Ṣé ẹ̀yin tẹ́ máa ń rò pé tíyàn bá jáde, ah, Kóìkì, wàhálà tí ẹ ṣe wá pọ̀ jù báyìí? Because daily activities lèmi ń gbọ́ táwọn èèyàn report fún mi tó ń kà mí lára pé, ah, báwo la ṣe máa continue báyìí? And àwa dẹ̀ ti ń complain Nàìjíríà kátẹ̀ tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ó kọ́ wà unfortunate that Facebook gbé Facebook mi lọ ní èyí tí mo lò ní 2007 lèmi ti wà lórí Facebook. Mo criticize Nàìjíríà throughout ni títí dé 2015, kí ó tó di pé Buhari olórí burúkú yẹn tí Tinubu lọ gbé dé, tó tún parọ́ fún wa pé, ah, tó bá ti délé, tí Buhari bá ti dé, ó máa gbogbo àwọn diaspora ń bọ̀ nílé. Diaspora ṣì wà ní UK báyìí o. So ẹni tó bá ń sọ fún yín pé Nàìjíríà máa da tó wà l'abroad, ẹ má blame wọn. Nàìjíríà máa da tó ń sọ yẹn, they are talking from the perspective of abroad tó wà. Ẹni tó bá sọ pé Nàìjíríà máa da tó wà nù Nàìjíríà, kò ń ṣe dandan ni pé kó wà into politics. Làákàyè ẹ̀ ó kéré gan. Kò sí nǹkan kan tó lè dá lára Nàìjíríà mọ́. Anybody tó bá ń sọ fún yín, mo fẹ́ end the program yìí because I've done one hour already, 1 hour 20 something minutes, so mo máa wind it down because I gotta keep moving. So just to conclude this morning, we have been deceived for a very long time. There's no doubt about it. We have been what? Deceived for a very long time. Ah, money. Don't blame yourself. But ìwọ tó bá ti gbọ́ sétí pé bàbá Akíntóyè kan wà, àbí Professor Adébánjí Akíntóyè kan wà tó ń pariwo Yorùbá Nation, ó dẹ̀ wà against bàbá yẹn. Ah, àwọn tó ò tí gbọ́ rárá, it's okay. But the fact that ó ti gbọ́ wa, ó wá ń criticize wa pé àmọ́ tá à ń sọ. Bàbá Akíntóyè má ṣe ìjọba pẹ̀lú wọn ní Second Republic as a senator. Ṣó wá lè compare sáwọn Senator Rẹ̀mí Tinubu olè tó náà fẹ́ dá fabric sílẹ̀ tó máa unite wa? Èmi ò mọ bí aṣọ ṣe fẹ́ unite gbogbo wa. Football gan unite wa mọ́ nísìn, oúnjẹ ò unite wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbòho tó wá jáde, Ọlọ́run máa kẹ́ ẹ̀. Lóòótọ́ òun náà struggle, bàbá náà sọ, ó ní òun ṣe mechanic, ọ̀kadà pọ̀ tó ní, ó ṣe oríṣiríṣi.
Ọlọ́run dẹ̀ gbé dìde, ó wá lówó, ó lọ́lá, ó wá darapọ̀ mọ́ pé ìrun ẹ̀, òun ò fẹ́ yẹ kíyà jẹ́ òórí yẹn. Ok, ẹ̀ Kentos dìde, ó wà ní UK, ó ń ṣe dáadáa, ó sì náwó sínú Nàìjíríà. Gbogbo àlà náwó sínú Nàìjíríà on a daily basis. Èmi mo mọ etí mo ná lánàá, ẹ̀yin lẹ mọ etí lọ́ lánàá. Àwa ní ó da collectively, àtẹ̀yìn kankan tẹ́ wá ń lé, àwa ń sọ fáwọn tó kù pé ẹ jẹ́ ká pull out nínú Nàìjíríà. Ẹ̀yin wá ń criticize àwa pé inú Nàìjíríà yẹn lájọ máa wà. Ah ah, ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ẹ what a funny first lady. Bẹ́ẹ̀ ni Kúnlé Àfọ̀ pẹ̀lú Bísọ́lá, kọ́lọ́n bá mi fún sister yẹn ní àlàáfíà. I wish she was in UK. Ah, kò ní ná £1. Proper medical care ló máa ma gbà. Kódà a rò pé òun ti devil ni. Èyí tó ṣẹ̀ máa ma 100,000. Mo rí gbogbo owó tí bọ̀bọ́ yẹn kó fún náà láàárọ̀ ìjọ nígbà tó ṣe fídíò, 100,000. Èèyàn náà ń rẹ́ ògùn 100,000 ní every month. Multiply that by 12. Ó dẹ̀ ti àìsàn yẹn dẹ̀ ti ń ṣe wọ́n láti 2 years ago. Kọ́lọ́n bá wa fún lálàáfíà. So just to conclude this broadcast láàárọ̀ yìí, we are not here because a fẹ́ máa sọ̀rọ̀ sí Tinubu. No, a kàn sọ fún Tinubu ni pé look, situation tó wọ́n on the ground, ó wà rántí pé ká discuss ọ̀rọ̀ Nàìjíríà, báwa ṣe fẹ́ kúrò. Má sọ fún wa pé ká wá wà nù Nàìjíríà wá tí wà àti family ẹ tí ẹ fẹ́ enrich ara yín nínú Nàìjíríà, because a ti rí Oando shares ó ti lọ sókè ìgbà tí Tinubu débẹ̀ ní now. Ọmọ ẹ nísìn, ó máa máa jókòó pẹ̀lú wọn nínú presidential committee tó bá ń ṣe. Ṣé ọmọ ẹ náà látó ẹ? Ṣé I employ ọmọ ẹ ní? Ṣèbí wọlá bàbá la employ. Abdullahi ní oògùn yẹn máa cost 1.2 million, kò tí ì sóúnjẹ nínú ẹ̀. Do you know 1.2 million kò ń ṣe owó tó pọ̀ lóòótọ́, but fẹ́ni tí kò ní, wàá mọ̀ pé ọ̀run ń bẹ láyé. So ọmọ Yorùbá, mo kí ẹ Peter Pan, ọmọ Yorùbá tó bá ń disagree pẹ̀lú movement yìí, nǹkan kan right pẹ̀lú yín. That's all I can say. Mo rẹ̀ fi bú anybody láàárọ̀ yìí. Nǹkan kan right, because báwo ló ṣe máa disagree? Ok, ẹ̀sìn, àwọn mọ́ṣáláṣí tó wà nílùú kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì. Ṣé tẹ̀rí gbogbo ọ̀nà Leicester, Birmingham, mọ́ṣáláṣí kún bẹ́ẹ̀ tó ń ṣe dáadáa. Àwọn ọmọ Asia yẹn, wọ́n dẹ̀ wà very hard working. Kentos lè confirm ẹ̀. Wọ́n ní ọmọ Asia ẹ̀, wọ́n ní owó burúkú lọ́wọ́. Kí ni Muslim ní ṣe pẹ̀lú afẹ́gba freedom? Kí ni Muslim ní ṣe pẹ̀lú pé ká gba freedom? Muslim lèmi náà. Tó bá yẹ pé mọ̀ mí nígbà kan, bí 15 years ago, irùngbọ̀n mi fẹ́ tó yìí. Àfáà gidi ni mí, àfáà gidi ni mí. Mo lè má kéwú, mo lè má ti lọ Mẹ́kà, bọ̀ àfáà ni mí. Kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn. Your religion is your own personal problem. Even gan, mo fẹ́ kó wà nínú Yorùbá nation, kí Islam yẹn kó gbé ẹ̀. Ó nídìí láti máa ṣẹ̀ máa ní kó máa fún ẹ lówó kó lọ sí Mẹ́kà náà. Àwọn ọmọ Asian, government ìlú yòó ń fún wọn lówó. Wọ́n máa ń fowó ara wọn ra first class ticket, business class, economy, tó fi ń lọ sí Mecca, tó fi ń lọ sí Umura. The same thing pẹ̀lú àwọn ọmọ Yorùbá tó wà níbí báyìí. Government ń subsidize wọn now. But nílé nísìn, ẹ fẹ́ jẹ́ ká ní government tí ẹ máa máa lobby fún Mecca. Àwọ̀ nígbà yẹn àfẹ́rú country bẹ́ẹ̀ yẹn. Ok, ẹ̀yin Christian, ẹni ẹ wà comfortable pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation yẹn ẹ, but ẹ Deborah lọ pa ní Sokoto now. Gbogbo alárí now, ojú òdùn wá. Ọmọ yẹn ń bẹ̀bẹ̀ pé ẹ má bínú, ó dà, òun ò ní bú Muhammed mọ́, ẹ má bínú. Ẹni tó pa ó dẹ̀ ṣó fídíò rẹ̀, ó ní òun lòun dáná sun. Adẹ̀dákẹ́ adẹ̀ ní a ní Central Christian Association of Nigerians. Ṣé mọ̀ pé Kaduna is a Christian country, I mean Christian state ni? Ṣé mọ̀ pé wọ́n ti ń wipe wọn lọ díẹ̀díẹ̀? Eléyìí ò ní kankan ṣe pẹ̀lẹ́sìn o. Ẹ̀ ń dúró kí ìyá àdúrà. Mo mọ̀ ìyá àdúrà dáadáa, mo lè má mọ̀ wọ́n personally dáadáa, but mo mọ̀ wọ́n. Ẹ̀ ń dúró kí ìyá àdúrà sọ fún yín pé kí ìyá àdúrà máa bọ́ yín lójoojúmọ́, ẹ kò lè ràn tó wà ńlẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. Philanthropist ni, àwa mọ̀ wọ́n dáadáa ní UK. Kó máa dáná fún yín lójoojúmọ́, ìyẹn kọ́ lẹ need. Ah, nídẹ̀ẹ́ ní kankan tó máa dáná fún wa, ẹ wá jẹ mọ́ínmọ́ín, ẹ wá jẹ̀kọ, ẹ wá jẹ̀fọ́, ẹ wá jàkàrà. No. Tẹ́bí bá ń pa mí nísìn, búkà wà lẹ́yìn mi níbi àti máa lọ jẹun. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn proper restaurant ni, màá lọ jẹun níbẹ̀ yẹn.
Tó bá wà lápò, a need the Kokun Foundation kó máa fún àwọn ìyá wa lóúnjẹ. We need a system, a local government tó mọ̀ pé àwọn arúgbó mẹ́ta ló wà níbí báyìí, tó máa fún wọn ní care. O ẹ yóò mọ̀ pé bẹ́ẹ̀ ni Kokun Foundation náà ti ń di big boy ni. Tó bá gbé rẹsì 10 fún, bó tẹ̀ jẹ́ gbogbo ẹ̀ náà ló bá kó síbẹ̀, àmọ́ bóun náà ṣe máa mú mẹ́ja nínú méjì ń bẹ̀ náà. Àwọn àwa wà ní mọ́tò. Bàbá Oríyọmí Hamzat, iṣẹ́ ńlá ló ń ṣe, but iṣẹ́ tó ń ṣe yẹn is not for his own. Ó dà pé mo rí pọ́n máa wà ní Coventry. Bàbá yẹn kàn gbádùn UK, bàbá yẹn ò tí ì lọ ṣá. Bàbá mi Oríyọmí Hamzat, kọ́lọ́n bá wà pẹ̀lú yín. Majority of the problem tí bàbá yẹn solve, local government problem ni, is a local government issue. Lóòótọ́, a radio station will be there. Lójoojúmọ́ la máa ń gbọ́ LBC. Mo ń gbọ́ LBC lánàá tí bọ̀bọ́ kan pè wọlé, ó ní kò sí tó kàn òun pẹ̀lú àwọn ọmọ tó bá kú sórí omi. Ah, bọ̀bọ́ yẹn Nick Ferrari ní, ah, má sọ bẹ́ẹ̀ mọ́, èèyàn burúkú nìwọ yìí, pé ah ah, tábà tẹ̀fẹ́ káwọn èèyàn wá sí ìlú yìí, ọmọ kékeré, ṣé ọmọ kékeré ló gbé rẹ̀ wọnú omi ni? So kọ́mọ kékeré wà nínú omi, ká má lọ rescue ẹ̀. That is the purpose of the radio station. Tí bá tàn sí nísìn, ẹ mò ń bọ̀, tí bá tan Nick Ferrari nísìn, LBC talk show ni. Èmi like talk show, lẹ́ǹkọ̀ọ̀kan ni máa ń gbórin. So what we are trying to explain to our people is that we are not here to say à ń sọ̀rọ̀ sí Tinubu anyhow. No, it's not the reason that ìyẹn kọ́ là ń sọ. In tá à ń sọ ni pé the country has failed every single one of us. Ó ti fail ọmọdé, ó ti fail àgbàlagbà, ó ti fail arúgbó. What we need to do now is ká pe àwọn olóṣèlú wa pé a ṣe Nàìjíríà mọ́. Mo fẹ́ gbé sí LBC ní òmù ń bọ̀. Menu a ṣe Nàìjíríà mọ́, Nàìjíríà ti fail gbogbo wa. Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ láàárọ̀ yìí.
She's just standing there praying.
Yeah, but why do you have to stand there and pray? You can pray anywhere.
Ẹ máa gbọ́ o.
You can pray anywhere. Why are you? So it's the whole notion. The point that you are praying there is intimidating because you're doing this to make a point to me, to make me change my mind.
Ó dà pọ̀rọ̀ prayer ló ń sọ̀rọ̀ lé lórí.
The abortion clinic. So this is the point. If you can pray anywhere, absolutely anywhere.
I think she would say she just wants to make sure you All through.
Nick Ferrari ló ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀.
Counselling and support is what she would say she's trying to do, not make you change your mind.
Well then, set up a website or something and say anybody struggling with coming to this decision, here's some free resources, come here, da, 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 da. You
Well, that's what she'd say she does, and she gives out a leaflet saying that.
Yeah, but then not stand there.
All right. Kathy, thank you for your input on that. Just a word there. Obviously, you feel very passionately because this is a subject that inflames sentiments and emotions, but please don't go near any live cases because the last thing I know you would want to do, and I'm damn certain we would want to do, would be seen to be prejudicing a trial.
Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀.
Connie's in Bury St Edmunds. Let's talk more about this idea of silent prayer. Connie, good morning.
Hi, Nick. First of all, I am 100% pro-choice, obviously within reason.
Yes.
But secondly, I think this is ultimately a breach of freedom of speech, and I think it is a slippery slope because these people who spend their time doing this, they genuinely believe that children are being murdered inside these institutions.
Mo fẹ́ fojú bàbá yẹn wọ̀nyí ni ẹni tó ń sọ̀rọ̀ yìí, ojú ẹ̀ ní. Presenter yẹn.
I think it is a bit of a
Ẹ jẹ́ slow ẹ̀ díẹ̀. Bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí nísìn, ó ti wà lórí LBC tèmi ti mọ̀, kò ń sọ̀rọ̀ 10 years. Pé ó ti wà lórí LBC tèmi ti mọ̀ ọ́, kò ń sọ̀rọ̀ 10 years. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn náà ni. Ó máa ń criticize the government, but lọ́dọ̀ tí yín, táwa bá criticize government nísìn, ẹ́ ṣé torí wà l'abroad ló ṣe ń criticize government? Iṣẹ́ journalist ni láti question government torí aráàlú, but kò ń ṣe pé kí journalist wa máa sọ pé, "Ee, I need the rest ní bíbá yìí ó ẹja ara." No, government, iṣẹ́ government nìyẹn. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ dárúkọ rice because rice nìkan ni government máa ń fún yín. Now, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí. I think they are talking about prayer or something like that. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ sí.
No language, nothing.
Sorry, what do you mean by that?
So you feel intimidated. The man doesn't look at you in a fashion, doesn't say anything, doesn't do anything. It's just he sort of radiates something.
I can just tell. When I'm with my female friends, I can tell when the man sort of sees us and I see their eyes following us.
Ẹ guess èyí tí bọ̀bọ̀ yìí gbà, bọ̀bọ̀ tí mo sọ fún yín, Nick Ferrari. Bọ̀bọ̀ tẹ́ ń gbóhùn yìí, ẹ mọ ètò ń gbà. Ṣé n sọ fún yín? Mo ń bọ̀. In 2022, Nick Ferrari has an estimate net worth of £4 million sterling, with his monthly salary rumored to be around £78,000.
Nick was born in January 1959, one year before Nigeria fraudulent independence. He grew up with his parents and his brother. Èèyàn kan tún béèrè, how much does Nick Ferrari make? Lot of people make more than drivers. Nick, I mean, these people in this room who make far more than train drivers. In 2022, according to Lab Bible report, Ferrari is rumored new monthly salary to be around £78,000. Ara bàbá tó ń sọ̀rọ̀ tẹ́yìn gbọ́ wọ̀nyí tó ń interview àwọn yẹn.
We will continue this conversation, but for history buffs, coming up after the news, unfortunately, one of the greatest British military escapades that went fatally wrong. We look back at the Operation Market Garden 80 years on. 9:46 LBC News headlines. Thomas Watts.
Hezbollah has warned Israel will receive fair punishment over a remote attack on hundreds of pagers in Lebanon. Inflation remained at 2.2% in August, with downward pressure offset by higher airfares.
Àwa náà ti wà ní inflation 2.2. Táwa wà ní 2.2, èyí ti wà ní bíi 30 something percent compare sí 2.2 táwa wà. A dẹ̀ ṣe ń complain and moan. Ọmọ Yorùbá, our best bet is to exit Nigeria. So ṣe rí i pé iṣẹ́ journalist ẹ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí kò ń ṣe 7,800 o, 78 lọ́pẹ́. I don't know how true is it, but that is exactly what I read here. But he's a big boy, big man. Mo ti mọ̀ nínú LBC yẹn nísìnyí because òun ni the main anchor láàárọ̀. Ó dà pé 7 to 10 ló máa ń ṣe 3 hours. Èmi máa ṣe 3 hours. A máa máa bẹ̀ wá, ẹ fún wa lówó, ẹ support wa. A dúpẹ́ fọlọ́run pé iṣẹ́ táwa gbé dání for now, Ọlọ́run fi àlùbáríkà sí ìyẹn fún Yorùbá Nation, pé a tẹ̀ ń polongo ẹ̀, ó ń tàn káàkiri díẹ̀díẹ̀. Kò tí ì lọ bí tí mo fẹ́ torí kò sí kúnkúṣì ni. Tí kúnkúṣì bá wà lọ́wọ́ mi, ẹ wàá máa gbọ́ ju bó ṣe yẹ lọ. Wàá dúpẹ́ fún ìwọ̀nba tá a ṣe ńlá ṣe lò social media. Kò ń ṣe àràkọ́lá ní social media. Ó jẹ́ kí Yorùbá náà, tó bá yẹ pé ibi tá a ráwọn tó lówó gidi tó gbé fún wa ni, ó yẹ ká ti connect satellite so that gbogbo ẹ̀yin tẹ́ ń struggle tẹ́ ẹ̀ ní internet yẹn, ẹ̀ a máa kọ́kọ́ eradicate yẹn. Owó la máa san fún Elon Musk, à á gbówó gidi fún, á fún wa ní signal satellite, á dẹ̀ fún gbogbo yín ní code tẹ́ máa fi access. Ó máa bypass gbogbo ọ̀rọ̀ Nàìjíríà. Báà lo Elon Musk gan, àwọn tó pọ̀ ta lè ló wà tó wà lóríṣiríṣi tó yẹ pé internet máa àwọn accessible. Tá a bá wá lè ṣe yẹn, ṣáwa náà lè máa print báyìí 800,000 copies every month, I mean, every day. Ṣe lè fún mi láyè pé Kóìkì àfẹ́rí evidence, a máa fún ẹ lówó, but máa bá wa print every blessed day nínú ilẹ̀ Yorùbá 100,000 copies within one year, ẹ àwọn èèyàn máa bọ́ sí títì. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àdúrà wa gbà àníṣe lásán. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ tún láǹfààní àti jàǹfààní ètò tàárọ̀ yìí. Ẹ ìṣinilétí ni láti jẹ́ ká rántí pé kò ń ṣeré Nàìjíríà. Ẹ má pray pé Nàìjíríà máa da. Ọlọ́run ti fà ya kúrò nínú map àgbáyé, ó ti fà ya pátápátá. So prayer pé Nàìjíríà máa da yẹn, ilẹ̀ Yorùbá ni kó máa gbàdúrà fún, kọ́lọ́n jẹ́ kílẹ̀ Yorùbá kó tètè jáde kí a lè rí àṣeyọrí ṣe, so that tó bá tẹ̀ fẹ́ jápa, wàá jápa sínú Ogun State. Tó bá fẹ́ jápa, wàá jápa lọ sí Kwara, bóyá wọ́n ní kankan tó ń ṣe níbẹ̀ tí wọ́n náà fi lọ bá wọn darapọ̀, bóyá wọ́n fẹ́ fi iléeṣẹ́ kan lọ́ fẹ́ ṣí síbẹ̀ ni, wọ́n ń kọ́ project kan ni. Mo fẹ́ ká máa jápa wá sí abroad, but tó bá sì lè jápa nísìn, ọmọ, find way jáde kúrò ní Nàìjíríà, find way jáde kúrò ní Nàìjíríà tó bá lè jápa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Èmi náà ń pè náà Láyọ̀mí Kóìkì. Kọ́lọ́n bá wa foríjì ìyá wa Janet Barrister Evangelist Fashakin. She will be buried in America according to her wish. She will be buried next month. That's all I know so far, but if we have more information, we will be communicating. Mo kí gbogbo àwọn Ìgbòho dé, mo kí Abdullahi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lákọ̀ọ́kọ́ tẹ́ máa darapọ̀ mọ́ African Parrot. Ó tó jọ́ mẹ́ta. Mo kí ẹ, brother mi ní gbogbo Ghana, welcome. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti fàdúrà ránṣẹ́ sí àwọn èèyàn family olóògbé. Àwa tó wá kù náà, ó kù sí mi lọ́wọ́, ó kù sí ìwọ lọ́wọ́. Ìwọ tó dẹ̀ ń yín mú sí wa tó jókòó sí abroad, ó kù ẹ̀, ó kọ Ọlọ́run.
Torí ó mọ ìyà táwọn èèyàn wá ń jẹ nílé. Ìwọ tó dẹ̀ wà láàbùrú ní Nàìjíríà náà tó ní wo shut up, máa bọ̀ ń lé ọmọ mo ì tí lè wá lé o. Inú mi ń dùn bí ṣe wà mí báyìí, torí pé kí ni British fún mi láyè kí n sọ̀rọ̀ tó wù mí tí mo fi sọ ẹ̀. Nígbà tí n bá ti sọ̀rọ̀ terrorism tó yẹ pé self determination ni n bá ṣe pé Ṣẹ́gun Honourable, mo kí ẹ brother mi dáadáa, n bá ṣe pé fún Tinubu, kò sí tó kan British. Tó bá dẹ̀ wọn Tinubu kó gbé mi lọ sí court, ó lówó tó fẹ́ náà ni àjọba nàná bíbà àbí ilé Ṣèyí Tinubu, $11 million, ó sì wà níbi tó park ẹ̀ sí níbẹ̀ yẹn tí kò sẹ́ni kankan tó ń gbé níbẹ̀. Máa bú mi ókè, ìwọ náà wá bó ṣe fẹ́ jẹ́ owó Nàìjíríà, ó lè òrórí ẹ̀ olórí sangbọ́lọ́ ń jọgẹdẹ mi ń jọgẹdẹ. Mo kí gbogbo wa o. Thank you so much. God bless Yorùbá land. God bless Biafra. God bless the Hausa people. Fúlàní, a máa lé yín léré ẹ, a máa lé yín wọ gbogbo Sahel, a máa dá yín padà sọ́hùn. Thank you so much. Bye for now. Mo kí mumsy mi náà dáadáa, mo rẹ̀ kí àwọn family mi, mo kí àwọn ọmọ Oòduà, mo kí gbogbo ọmọ Oòduà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àtàwọn tó ń bẹ ní abroad. Gbogbo wa, ojúlala kan fi ń ṣọ́rí. Tó bá ń lọ báyìí ní Nàìjíríà, máa wò ní o, oríṣiríṣi wèrè ti wà lójú títì tẹ́bí ń pa ọ. Ọlọ́run má fi gbogbo ara ẹ̀hẹ́n, wọ́n lè gbé wọ́n lódindi gan nísìn. Sanwó-Olú, ẹ tún security. Dàpọ̀ Abíọ́dún, Ṣèyí Mákindé, ẹ ṣe security fáwọn èèyàn wa kó tó di pa máa lọ. God bless. Bye for now.